Reported that we are all following. Okay. Now, what about Mama Mohbad now saying,
Are you there also? Are you there?
No, I said we were not all there.
Are you there also?
That's why we.
Are you there?
I said we. Èmi náà ò sí ńbẹ̀. We were not there. I was not there.
Okay, we are not there. Okay, we are not there. I thought you said I'm not there.
Yeah, I said we were not there. Yeah, that's why I said we were not there. I didn't say you.
Fine,
We were not there. So that we were only acting on what we were being told or the report that we got. Now, Mama Mohbad said, mo ní kọ́ máa tí ì sin ọmọ yẹn pé ó lè jí padà. Okay, if that woman made that statement,
Ẹ expander, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ kó má ti sin ọmọ yẹn, ó lè jí padà. Number one,
Okay, Expander, let me ask a question. Do you believe that statement?
how many confirmation, how many people not confirm pé ọmọ yẹn ti kú?
Wait, madam, wait, madam, let me cross-examine you.
Wọ́n confirm pé ọmọ yẹn ti kú nínú ilé.
Do you believe that statement from Iya Mohbad?
Now wait, Prince, I've not finished.
Wọ́n Wọ́n They
Just wait. Let me land.
If you don't believe any statement, don't come and say it.
confirm they confirm that they confirm that the boy has died in the house.
That's why I'm asking you, do you believe, yes or no?
Let me land now. You tí jẹ́ kí n land kẹ́ tó máa béèrè question yìí. Let me land, please.
Ẹ má gbàgbé kí wọ́n gbé lọ sí hospital o.
I understood all of that. I knew all of that.
Oh God.
I will come to it.
And the doctor the doctor confirmed that the
Oh my God. Let me land now.
Oh God.
You wait now.
Madam, wait for him now. Wait for him.
Ẹ ṣe sùúrù.
I don't want to talk before, but I will talk now.
Ẹ jẹ́ ká ṣe sùúrù. We all talk. A kàn ń wo the possibilities ni.
No, Moderator, moderator, please don't mute anybody. Moderator, please don't mute anybody. Please don't get involved, please. Moderators, yeah, don't mute anybody, please.
A kàn ń wo possibilities ni. I'm not asserting that this is what happened because I was not there. So I couldn't have said this is what really happened. Okay, but we're just trying to see what we had and to put one or two together. So at least to get closer to what may have happened. Now, if Mama Mohbad said that, make that statement, yes, he was taken to two hospitals and it was declared gone. Fine. But at the same time, when this guy was exhumed,
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ok, kí ni ìyá Mohbad lọ pe bàbá Mohbad fún when she knew that the boy was not dead?
Let me land now.
Why did she go and call?
Ìyá Mohbad kọ́ ló lọ pé bàbá Mohbad máa fò káàkiri. Wait, let me land this first, okay? Now, when the guy was exhumed, we all saw fresh blood in that grave. Except we did not believe that was a fresh blood. But the people that were present there, we had them saying it. Ah, Eweje, fresh blood. And they took the picture, the videos were there. So which implies we, if at all, if new, I'm not saying that was what happened, no, if Oroya Mohbad was right, probably maybe it was injected for to have gone for some hours or thereabout. And after being buried, he now woke up weak and suffocated. Then we saw that blood. So what happened about what do we say about that? That's just what I want to bring up. That what happened? What do we say about that?
So what me I will say about it is that during the time they were taking him around, when they were taking him around, was there was there blood?
Now, if somebody let me, madam, madam, wait, let me, let madam wait, Madam wait, madam wait, madam wait.
Was it bleeding?
Let me answer him. It's a simple thing. When you are not embalming somebody, we are told that the boy bleed profusely by the police. Where the blood are coming from, we don't know. Are you agree with that?
From the
That the
Yeah, we don't know.
wound,
police said the boy.
We don't know.
From the stab.
Wait, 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 madam, let him answer me now.
Yes, I don't know. I don't know where the blood was coming from. I don't know.
Okay, we don't know. I don't know. But the police told us that he bleed profusely. Also said, confirmed that the duvet was soaked with blood, and Iya Mohbad was washing blood.
Yes, Baba Mohbad said that.
And Baba said that now after you go and bury that boy, there's possibility the blood can come out from the place. So That is not an excuse for you that they bury him alive.
Okay, if
I if
Are you okay?
I'm coming, please.
Your defense, you because all that all your defense you are taking to the court.
I'm coming, please. The light, hold on.
Those are the defense you want to take to court.
The prince, the prince. You see, I understand your point of view, okay, which is quite clear. But if he was bleeding previously then and being buried,
How would he have survived?
I'm coming after 9 days, it was exhumed after 9 days.
If
That blood will have been clot and became black. It will not be that fresh. What will you say to that?
So, okay. Wait, wait, wait. We saw it on camera. It's not something you see by eye. You are not there to confirm how the blood is.
But we can distinguish between.
You just saw it on camera.
But we also add what they said, that fresh blood.
You cannot You are not an expert on that area.
We also add them saying it.
You are not an expert. Oh, No. I can't believe it. All of those people saying it, they are not.
Do you have to be expert to know if blood is fresh or and a clotted one?
They are not experts.
We don't have to be expert
We don't actually know.
Say blood will How would you say blood?
to determine that.
How would you say blood is fresh when somebody has buried for 2, 3, 4 days?
But that's the mystery. That's why I'm pointing. That's the mystery that we cannot get yet. That's what I'm saying. That's the mystery that we cannot get yet.
Okay, don't worry. When you get to court, you will get it. When you people in the court,
Expander, expander.
Yeah, the light. I'm listening.
people in court, you are telling me now that people in the court, they are more perfect.
Uh-huh. Me, I want to convince you that Mohbad died.
Yeah.
Okay.
He was not buried alive. One,
I've not said that I've not agreed that he was buried alive.
It's not buried alive.
I only point out what people said and what we saw after he's been exhumed. I've not said he was buried alive. I just point out those areas.
Don't worry. When you get to court, you will come up and defend that fresh blood.
The point is that if Mohbad was stabbed, there's possibility that he might still bleed.
But don't forget that Adura and Wunmi also said there was no blood, that it was just a scratch. And wait, oh, wait, I'm coming.
It was a scratch.
No. He said,
Oh, I'm coming, I'm coming. Let me land. Let me land, please.
he said
Prince, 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 let me land.
Then how come
little stain, a little stain in the body.
Prince, Prince, let me land. Let me land. Also, what is it called? Kí lorúkọ máa yìí tó wà pẹ̀lú bàbá tán l'accident yẹn? What's his name, please?
Guresi?
Guresi, thank you. Guresi also confirmed pé nígbà tí wọ́n lọ wo ọmọ yẹn lọ hospital that there were no kò sí ibi kankan tó wà injured lára ẹ̀. Except we don't want to believe Guresi now.
Then níbo ni wọ́n ti wá rẹ́jẹ̀ tó wọ́n gbóná ti rẹ́jẹ̀ nínú grave ẹ̀ then?
And that is no, that's what that's what I'm pointing out now.
Where the The your
If Guresi was there, saw the body, and he said there was no wound.
No. Wait, wait. If you want to point out, you point out. You call the police out. You need to call the police out to come and face Guresi. And the police said it blood profusely. If you are writing your petition, you have to direct it to what I'm saying.
Then shall we agree that Guresi was lying?
I said if you want to write your petition, you can add
And ọmọọba
Prince, Prince,
Guresi inside it.
ọmọọba ọmọọba
Prince, Prince, ẹ jẹ́ ká agree
If you add Guresi
sà
lórí nǹkan kan. Ẹ jẹ́ ká agree lórí nǹkan kan.
inside, he will face the police.
Ọmọọba sà.
If we have to believe Baba Mohbad that there was blood, and àbúrò ìyá Mohbad also confirmed that pé nǹkan tí Baba
I cannot because I'm not there with them.
If
Mohbad sọ yẹn, Wùmí wá sọ pé irọ́ ni, that confirmed there was a blood.
If three people, If we are going into police station now, four people they ask us to cast our vote.
I'm coming now. Let me land. Let me land, sir.
If four, three people out of four said there's blood, and one person said there's no blood, whom do we who do we take as telling the truth?
Prince, Prince, let me land, please. Eh, I'm coming. I'm coming. I'm coming. I'm coming. Now, I'm just pointing out what we had. I've not based my conclusion.
Oh God! When I ask a question, you don't want, you are dodging my question.
I've never done. Okay, what's your question?
You don't want to answer I said if you are in court of law, there are four people doing a testimony.
What's your question?
That four people said, okay, we have agreed that there's a blood.
You are far from your phone.
And one person said,
No, we can't hear you properly.
No.
You know what's the name of that hospital? Do you know the hospital confirmed that Mohbad was dead?
He was brought in dead.
Yeah, the Perez confirmed it, yes.
Coroner or Perez Medcare.
So why are you saying Baba Mohbad buried him alive? Kò dá ẹ̀ṣẹ̀ ni o, honestly.
Oh, you are misquoting me. I have never said. I have never said. I only said Mama Mohbad said this, and when the body was exhumed, we saw fresh blood. How can we explain that? That was all I said.
Mama Mohbad went to call Baba Mohbad pé ọmọ ẹ̀ ti kú, isn't it?
Okay, how do we explain the fresh blood when the guy was
Mama Mohbad
Please, can I say something, please?
exhumed?
Omoba, please, let me remind you one thing. Do you know that Karimo said something? When Baba Mohbad took Mohbad, that they are looking for where to keep Mohbad. Do you remember the Karimo said they took Mohbad to the mortuary and Wunmi paid for the mortuary? Mohbad sleep inside the mortuary. So if someone is not die, how can they put someone that is not die inside the mortuary?
I said I don't want to rule on that Karimo narrative. Karimo is a bowl and hot water. Please.
They have already killed that boy. So don't say maybe Baba Mohbad do this, Baba Mohbad do that. They have already find the boy before.
Wọ́n ti pa ọmọ yẹn, wọ́n dẹ̀ ti confirm, doctor confirm, àwọn náà dẹ̀ ti confirm. Then what else ló máa sọ pé
Ẹgbẹ́ ọmọ ọlọ́mọ sínú mọ́ṣúárì, ẹni tí ò tí kú, ẹ gbé sínú mọ́ṣúárì, ẹ wá sọ pé Baba Mohbad lọ sí láàyè. Ẹ ti gbé sínú mọ́ṣúárì.
Aside from that, aside from that,
So wọ́n máa gbé yẹn sínú mọ́ṣúárì, they will inject the person now. Have you forgot?
Anybody that said they bury that boy
Àní hospital sọ pé brought in dead ni nǹkan tó hospital sọ nìyẹn. Ṣé wọ́n hospital máa parọ́ ni?
Ṣẹ̀rí tábà fúnra wa láyè ká sọ̀rọ̀.
Hospital sọ pé àwọn try gbogbo àwọn try gbogbo means láti ti bring it back, wọn ò lè, wọn ò rí bring back.
Delight.
Monday. Wọ́n lọ sí ní Wednesday.
Delight.
Yes.
You see, the prince was asking a question. Àjẹ́ kí prince parí question wọn tí wọ́n béèrè yẹn.
Voice yìí.
The prince, you are far from your phone. We can't hear you properly. What's your question? You are asking a question and you've not finished it.
No, I'm not. Can you hear me now?
Yeah, we it clear now. It's better now.
Yeah, what I'm saying is that I'm only advising you, Expander, my brother. If you are a Christian, just go to church that God should forgive you.
I'm a Muslim.
Either directly or indirectly.
I always say Astaghfirullah every day.
If you are a Muslim, you astaghfirullah.
I always say Astaghfirullah every day. I always ask for forgiveness.
Just So nǹkan tí ọba máa nǹkan tó bá jáde lẹ́nu èèyàn tó dẹ̀ mọ̀ pé is subject that is it is not confirmed, má máa báyàn sọ.
Ẹ tọrọ astagfirullah.
Ìlú òyìnbó tó wà yìí, you know the implication of say you are a witness to something and you are declaring in a way.
Prince, I've never said I've never said the guy was buried alive.
No.
Ẹ̀ ń ṣì mí gbọ́ ni.
No, that is why you come up here now that you want to establish something.
No, you are misjudging me. You are misjudging me because that was what you thought I have come to defend.
You are okay. You agree with me now that the boy was not buried alive? Yes or no?
Listen, let me say this.
No, yes or no. Tó bá ti down, yes or no. Ẹ jẹ́ ká close case yẹn. Kó tó continue, yes or no?
Prince. Question tí mo béèrè ló máa dá, ló máa jẹ́ ká mọ̀ bóyá yes or no.
Is the boy buried alive? Yes or no?
I don't know. I don't know. I don't know.
Okay, your question is either yes or no, abi?
Exactly. And that was why I asked the question.
None, none of the above.
It's not me tí lè sọ pé none of the above. I don't know ni. And that was why I asked the question. Wípé look,
None of the above.
Ọlọ́run kò ṣàánú mi láyé yìí.
Tí bàbá Mohbad, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́, one minute please. Tí bàbá Mohbad sọ pé àwọn rí ẹ̀jẹ̀, okay, and this was corroborated with àbúrò ìyá Mohbad wípé Wùnmí, ẹ̀jẹ̀ tí bàbá yìí sọ pé òun rí yẹn, wá sọ pé rọ́ ni, ó ní pẹ̀jẹ̀ wà.
And it was established that police said he blew profusely, which is a confirmed statement.
But police also said it was contained.
And it is recorded.
Police also said it was contained. But when was it contained? Àmọ́. Now, my question now is this. Ẹ má misunderstand me. Mi sọ pé Mohbad was buried alive. I didn't say that. And that was not my stand. Let me make it clear. The question I was asking, mo kàn fẹ́ ká dialogue, ká jọ wò ó wípé ṣé ó mì pé bóyá àwọn kan ń purọ́ fún wa ni? Okay, now mo wá rí fàsọ̀rọ̀ màmá Mohbad tó ní pé òun ní kọ́ máa sin, bóyá ó lè jí. Ìtara abiyamọ lè mú ìyá yẹn sọ̀rọ̀ yẹn. I'm not believing her.
If that is clear enough. Now, and I further said, ask a question pé nígbà tí wọ́n lọ exhume Mohbad, when he was exhumed, the people that were present, and there are video to this, say, "Ah, look at fresh blood, ẹ wo ẹ̀jẹ̀, clean ẹ̀jẹ̀," and we all saw it. Tẹ́jẹ̀ tó bá pa ẹran, few minutes or few hours after, ẹ̀jẹ̀ yẹn máa clot. We can testify, we can see that, and we will know that even mere looking at it. But àwọn tó present, wọ́n sọ pé I wo fresh blood, and we saw that the blood.
Let me tell you Medically, when somebody, if you put blood in a container, close it, seal it up, go there after 3 or 4 days, it will still be fresh.
Mo ń bọ̀, I'm coming o, I'm coming, sir. Let me land, please. I'm coming. I'm coming.
Okay?
No.
Because all ìtọ́ bá pẹran tó wí yẹn,
Kò possible o.
No.
because it is in the air.
No, please, it will not be fresh.
The air
Kò
It will
has blown
possible, kò lè fresh.
not be fresh.
to the blood.
Kò lè fresh.
That's why it become clotted.
Please, it will not be fresh. To be sincere, it will not be fresh.
Kò lè fresh o.
I'm telling you.
Ah, kò lè fresh o.
So
Kò lè fresh.
Seriously.
No. Tẹ bá bò pa, kò lè fresh dáadáa tó, but kò ní dàbí pé ìtàtẹ́gùn ti fẹ́ sí.
Tó máa clot ni.
Ó kì ṣé òkì ló ń ṣe blood test ní hospital tó bá gba blood test lọ́wọ́ ẹ̀ ni, tó yẹ pé after 2-3 days náà ṣẹ̀ máa lò.
But Tó bá gba blood test yẹn, inú ibi tó ń fà á sí yẹn, chemical wà ń bẹ pẹ̀lú ẹ̀ tó ń preserve ẹ̀ o. Wọ́n dẹ̀ tún máa fi sínú fridge.
So
Àkọ́ni wọ́n dẹ̀ tún máa fi sínú fridge. Eléyìí tá à ń sọ yìí, ó wà under the earth.
Ilẹ̀ ńlẹ̀ nínú ilẹ̀.
Ilẹ̀ yẹn dẹ̀ máa máa gbóná.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ yẹn dẹ̀ máa máa gbóná.
You see
Under the earth, ilẹ̀ yẹn dẹ̀ máa máa, okay, we have a doctor here.
Let me tell you one thing. Whether you see a blood there, whether you see a blood there, Wait, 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 wait.
Prince, we have a doctor here. Let the doctor enlighten us.
The Prince, the Prince, the Prince.
Whether you believe, wait, wait, let me land, man. Let me land, or let me land, sir. Let me land, sir. Wait, let me quickly say this. Whether you believe, whether it's a fresh blood in the that or it's not a fresh blood, the boy was not buried alive. That is my own stand.
No, it was not. It's not my. It's not about my belief now.
It can never be. It can never be changed.
Prince, it's not about my belief. Nǹkan táwọn tó wà ń bẹ̀ yẹn sọ la kàn discuss.
Yeah, Mr.
It's not my belief.
Expander, Mr. Expander, sir.
Okay, go on, go on, Prof. Go on, Prof.
Mr. Expander, sir. Sorry, Prince.
So I don't believe that what you are talking.
Prince, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní just one minute, ẹ jọ̀ọ́ sir. Just to quickly make clarification on the blood that ẹ sọ pé tán bá gbà sínú sir bottle ó ṣì máa tó fresh. I'm not speaking as a doctor. I'm speaking as a science student, a student of science right now. Now, this is what happened.
You are a medical doctor.
Hey, Expander, I'm speaking as a student of science.
On.
Sorry.
Okay, go on.
So now, if you collect blood sample into any blood, any bottle, so there's something they call anticoagulant. So the anticoagulant is in that bottle, and that is what actually inhibits the clotting mechanism. It will not allow the blood to clot. The blood will still remain as liquid form. It's not going to solidify. So the role of that anticoagulant is to inhibit the clotting mechanism, and that is why the blood can be left for weeks, for months inside that bottle without it solidifying. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But in the case you are in the course, the one you are discussing right now, there is no anticoagulant inside the coffin or in the ground where exhumation takes place. All right. So if there is any blood, if people there, if they mention that they saw blood or whatever, there is nothing that will have made the blood not to coagulate. So because there was no anticoagulant inside the coffin. So that is just the point I want to quickly speak about. Thank you, everybody.
Thank you, Prof.
Thank you. Thank you.
And like I've said, Prince, I've not, èmi náà mi agree pé wọ́n sin alive, mi agree.
But
Mo kàn fẹ́ ká gbé angle yẹn yẹ̀ wò pé what will have
ah, wọ́n ti lọ.
Okay, that's fine. Wọ́n máa gbọ́ wa. Mo kàn fẹ́ ká gbé angle yẹn yẹ̀ wò pé what will have happened. Okay, and Prince yìí ń gbọ́ wa náà. I just want him to also know that at no point in time ni mo fi against Baba Mohbad. Exactly what I just said now is question tèmi máa ń béèrè nìyẹn. Lágbájá sọ báyìí, Tàmẹ̀dù sọ báyìí, àwọn èèyàn tó wà ń bẹ̀ sọ báyìí, and that is what I base my judgment on. Ọ̀rọ̀ wọn lọ sí Mohbad, wọ́n gbé lọ sí police station, wọ́n gbé lọ sí police station. The first news we had then was that pé bàbá yìí fẹ́ lọ sin ọmọ yẹn lóru, and we all said no, báwo ló ṣe máa fẹ́ lọ sí lóru? And baba also debunked that pé irọ́ ni, òun ò lọ sí njọ́ yẹn, kíní kan kíní kan. But later on, when baba had interview with VDM, Adura also had interview with one other guy, and go and listen to Adura's interview. Adura said nígbà tí daddy dé, wọ́n náà wọ́n fẹ́ lọ sí ńlá lẹ́jọ́ yẹn, and that we cannot argue with him because he's the eldest.
Are you believing Adura?
Hey, my sister, in a crime case, you don't throw anything away.
Please don't. Adura and the father are not in good term.
Oh.
So you don't believe
See, who says who? Says who? When this guy was arrested, Baba ló lọ gbálẹ̀.
Adura. Adura hates the father.
When he was arrested, Baba ló lọ bail ẹ̀. What about that?
Adura hates the father. The father will he will be he will bail him because he's a father.
No, that is what we were made to believe, my sister.
He will bail him because he's a father.
See, okay, let me say this to you. Let me tell you this now. Baba said for like 2 years he had no connection with Adura. He has not spoken with him. Adura has been running away from him. But later on, we got to know that Fibi Isola Lawal housed Adura and Iya Adura and Ilo house àwọn méjèèjì with King White. Okay, now Muyiwa, the, what is it called? The power of Anthony of Baba was speaking to Fibi Isola that housed Adura and his mom.
Sórí nǹkan tèmi ń tà láti sọ fún ẹ ni pé tí wọ́n pé wọ́n bail Àdúrà ní police station jọ yẹn, wọ́n parọ́ fún ẹ.
Adura was Adura is Adura was was saying what he was told.
And I'm saying it with my conscience, Yomi parọ́ ni. Kò sẹ́ni tó bail Àdúrà after tí wọ́n ti transfer case yẹn padà wá sí Pàǹtí.
Prince, Prince, ẹ má mọ̀ọ́rọ̀ Yomi parọ́ wọ̀ mí tí mi tí dárúkọ Yomi.
Wọ́n ní pé kí Àdúrà má sùn bẹ́ẹ̀. Bàbá ò bail Àdúrà rárá.
Prince, Prince,
Tó bá sọ fún ẹ pé bàbá wá bẹ̀ wá bail ẹ, jẹ́ kí kọ́rọ̀ lè dùn ni, because àkọ́fẹ́ máa jáde ká máa debunk yín ni.
Prince, Prince, wait, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, Sherry, let's be civil.
Bàbá ò bail anybody. Bàbá follow case yẹn nígbà tó náà ti transfer sí Pàǹtí, òun náà follow case. Àwa la sọ pé bàbá gbọ́dọ̀ tẹ̀lé wọn dé Pàǹtí kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Prince now, Prince now, let's be civil. Ẹ má sọ, ṣe mọ̀ pé gbogbo tá à ń sọ látẹ̀kọ́ náà, mi sọ pé bàbá ń purọ́.
Ẹ jẹ́ fi bàbá oníbàbá sílẹ̀ ó lose ọmọ ẹ tún fẹ́ kó lose ẹ tún fẹ́ kó lose ara
Òótọ́ òótọ́ lèmi sọ fún yín yẹn. Tó bá
Prince,
ẹ̀ kó dáa náà.
tẹ́ bá ti gbọ́ nǹkan míì lẹ́yìn tá a sọ, lọ mú wá, ẹ lọ mú bail bond tí bàbá ṣe tó fi bail Àdúrà jáde, if you can produce that one.
Prince, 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 ṣe tá a bá sọ̀rọ̀, èmi ò fẹ́ ká jà.
Fi bàbá yẹn sílẹ̀ jọ̀ọ́.
Ah, because I ní reason láti bára wa jà.
No, àjà àmọ́ ń correct ẹ àjà.
Ẹ so ẹ má sọ pé Yomi ń purọ́.
Correct ẹ ni oní bàbá ló lọ bail.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má sọ pé Yomi ń purọ́.
Ẹ ṣe bí Yomi ló lọ bẹ̀, Yomi ló sọ fún wọn náà.
Ẹ ṣe sùúrù, bàbá náà ló sọ ìtẹ́yìn náà sọ yẹn fún yín because èmi ò sí bẹ́ẹ̀, yín náà ò sí bẹ́ẹ̀.
Ṣebí Yomi ló sọ fún wọ. Yomi ló sọ fún wọn náà.
Àwọn méjèèjì ló wà ń bẹ̀. So ẹ má nígbà tẹ́mi ò bá ti sọ pé bàbá ń purọ́, ẹ má sọ pé Yomi ń purọ́.
Tán. Òun lèmi ṣe sọ fún ẹ pé ṣé bí Yomi ní access. Ok, nísòro, ok, má bínú, má bínú tó bá sọ bẹ́ẹ̀. Ok, sọ fún Yomi pé kó mú proof jáde, bail bond tí bàbá sign tó fi bail Àdúrà ní kó fún ẹ kó o fẹ́ rí.
Ọwọ́ ọlọ́pàá nìyẹn wà, ọwọ́ ìyẹn ò lè sí lọ́wọ́ Yomi, ọwọ́ ọlọ́pàá nìyẹn wà.
Ẹ face ẹ ẹ face ẹni tó ẹni tó pa Mohbad.
Ẹ má ṣẹ́rí.
Ẹ fi bàbá sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fi bàbá yẹn sílẹ̀ jọ̀ọ́.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n fún yín l'example kan.
Father, thank you for today.
Ẹ jẹ́ kí n fún yín l'example kan.
I really appreciate it because I'm at work. I have to come down now. I'm at work. Mo kàn ń bọ́ síta báyìí sọ̀rọ̀ ni.
Okay, that's fine. Yeah, you can, and you can come up at any time you will, you wish.
So thank you for today.
That's fine.
Okay, no problem.
Yeah, that's fine. Sherry, let me thank you.
Thank you.
You're welcome. Let me call an attention. Sherry, in any murder case, we don't have to put emotions and we don't have to be biased. Sherry, gbogbo nǹkan tá à ń jà fún lórí ọ̀rọ̀ Mohbad yìí, even tó ń bá sọ pé kán arrest bàbá, in as much as we all believe pé bàbá yóò sì ń bẹ́ẹ̀ nígbà tọmọ yẹn kú, à ń help bàbá yẹn ni. Tí wọ́n bá mú bàbá yẹn, I'm coming, tá a bá sọ pé kán arrest bàbá, tọ́lọ́pàá bá wá ṣe bẹ́ẹ̀ tó arrest bàbá, ṣebí bàbá máa sọ everything tó mọ̀.
Why?
Bóyá àwọn kan ń gbébọn sí bàbá lẹ́gbẹ̀ẹ́, bóyá àwọn kan ń threaten bàbá pé kò gbọdọ̀ sọ̀rọ̀. Do you know? I don't know, you don't know. But tí bàbá bá dọ́dọ̀ ọlọ́pàá, tí bàbá ò ní sọ gbogbo nǹkan tó mọ̀ ni. And bàbá once said pé tóun bá rí IG Nìkan lòun lè sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó mọ̀, because baba yóò trust any other person, which I agreed with.
Gbọ́n.
Which I agree with, because bàbá ló mọ ohun tójú ẹ̀ rí lẹ́kọ̀ọ́, bàbá ló mọ ohun tójú ẹ̀ rí nígbà tó sọ pé wọ́n ti pé wọ́n pe àwọn àdúrà nǹkan kan bẹ́ẹ̀ yẹn tí wọ́n tún fẹ́ detain bàbá, tí wọ́n sọ fún bàbá pé wọ́n máa talẹ̀, tí wọ́n bá talẹ̀ ẹyọ kan ṣo, wọ́n máa fi ṣe case against ẹ̀, wọ́n máa sọ sẹ́wọ̀n.
Nǹkan tẹ́mi fi wọ against bàbá gan nìyẹn. Ṣé ó dìgbà tó bá kí tó bá gbébọn sí bàbá lórí kí bàbá tó lè sọ tòótọ́ ọ̀rọ̀ ni? Ọmọ ẹ̀, nǹkan tẹ́mi fi wọ against bàbá nìyẹn o. I'm telling you.
My sister, My sister, èmi ò against bàbá lórí ìyẹn, because ẹni tó bá wà alive ló máa lè jà. Ẹni tó bá ti pa kò ní lè jà fọmọ ẹ̀ mọ́.
Kò ń ṣe
Ok, ìyẹn ni Yorùbá ń sọ pé mọ̀jàmọ̀sá la fi ń máa kíkanjú. So in that wise, tó bá wá ń threaten bàbá yìí, which is not impossible, tá a bá wá sọ pé kí wọ́n arrest bàbá, kò ń ṣe pé ayé ti bàbá yẹn, a fẹ́ help ẹ̀ ni, because bàbá fúnra rẹ̀ ti sọ pé not until tó ń bá rí IG. Ọ̀dọ̀ Brekete ni bàbá ti sọ pé tó ń bá rí IG one on one lòun lè sọ gbogbo ohun tó wà nínú òun. That means baba knows a lot, but he cannot say it to anybody or come on air on social media to say it. His life will not be saved. His life is not safe. So tá a bá ní kán arrest bàbá, kò ń ṣe pé a fẹ́ kán lọ pa bàbá, kò ń ṣe pé a fẹ́ kán sọ bàbá sẹ́wọ̀n, is to help this man. Bàbá, ẹni tẹ́ ti ń wá, tẹ́ ń sọ pé tẹ́ bá rí lẹ máa sọ gbogbo tinú yín fún lélẹ́yìí. Tó bá arrest bàbá, ok, bàbá kí lè mọ̀ ẹ, mo fẹ́ IG, mo fẹ́ rí. He has that right to demand for that. IG and whatever, they were civil servants.
You can demand for IG anytime.
Yes. So tí bàbá bá wá rí IG, then bàbá can then pour out his mind.
Because case case yóò kò kí ń ṣe is high profile case ni, kò ń ṣe case yẹtuyẹtu.
We had a gbọ́ even the new AIG tó wà ní zone 2 nísìnyí tó sọ pé case Mohbad international ni, national and international case ni.
If he wants to if he wants to say anything.
So if Baba Mohbad can ask for IG pé ó dìgbà tí n bá rí IG kí n tó sọ̀rọ̀, that will be granted. Then Baba can then pour out his mind. Nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, because Baba knows a lot. Ṣé bàbá tó sọ pé àlè wọlé, ó lu òun lọ́mọ pa, ìyàwó wà ń bẹ̀, ah ah ah, what do you think about that? Ọ̀rọ̀ wà nínú ẹ̀ náà.
Hello, hello. If you want to talk like that, you need to rephrase the term of arrest. You don't use that term of arrest. You say they will invite Baba. You cannot use that. You will arrest him, you prosecute him, you put him to jail. All that music you people are blowing is very, very wrong. You say they will invite Baba to come and say what is he. You don't say they will arrest.
The prince, The prince, sir, can I say this?
Don't use that. Don't use that word of arrest.
I understand, I understand
It's very, very, it's
Baba can
people's plight.
very, very bad.
request to see IG anytime.
Ẹ máa gbọ́ sà, mo understand the nǹkan táwọn èèyàn máa ń sọ lórí pé don't use the word arrest, okay? But one thing that we all fail to understand, a ṣì ń fẹ́ motion sí náà ni, one thing we all fail to understand is if you are even called
Let me tell you one thing. Do you think they can do that case without invite Baba? Nowhere. They will definitely invite Baba.
Ibi tí mò ń bọ̀ gangan ni, I'm coming now. If there's a petition, okay, and you are being invited, kẹ́ tó kú òun bẹ́ẹ̀ yẹn, wọ́n máa gba bail yín, àbí wípé okay, mú surety kan wá, kó padà wá ń jọba ẹ̀ kíní kan kíní kan. Why are you bringing a surety? Wọ́n ti arrest yín nìyẹn for you to be released.
No, ní sùúrù, wait. If you are being asked, wait, wait now.
Oh my God.
Àwa náà ti lọ police station several times dáadáa dáadáa. When you go to police station, when you are being arrested, it's different from being invited.
The prince, I know you. Ẹ lọ police station, mo mọ̀ pọlọ́pàá níyàwó yín, ó yá, speak on.
Yeah.
So mo mọ̀, no, mo kàn kẹ́ mọ̀ pé mo mọ̀ tẹ́ ń sọ, mo mọ̀ pé ẹ máa right, so go speak on.
Wait. Ṣé nǹkan tó mi kàn fẹ́ sọ fún ẹ? When you say arrest or detain, invite, or when they are invite you for questioning, it's different from So when you go to police station, when they invited you for questioning, once you write your statement, they will ask you to go. But when you are being arrested, they take your statement, then you go under bail. Okay.
Well, okay. Let me take that for you. But Sherry, like I just said, yeah, either the word arrest, táwọn èèyàn ò fẹ́ gbọ́, or the word invite. The bottom line is, Baba need to go to these people.
No, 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 no. Ẹ bá a fẹ́ gbọ́ pé arrest yẹn, ẹ má máa ẹ má máa lò wọ́n tó lè arrest bàbá nǹkan tó ṣe.
Mo understand, mo understand, mo understand the tẹ́yìn ò fẹ́ gbọ́. A ní mo understand the same.
Cannot stand. I cannot stand where you people are saying arrest you. You say okay, Baba will be invited.
Kò fair now.
When Baba á wá sọ nǹkan tó rí.
The prince, the prince.
Sọ fún Yomi, sọ fún Yomi kó yé lu wọ́ọ̀dù yẹn.
Sherry, in life,
Kò dáa, kò dáa.
ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Sherry, in life, yeah, there are three sides to a coin.
Parent Ẹni tó bá jẹ́ parent kó ṣọ́ra láti mọ̀ bó ṣe ń dá sọ̀rọ̀ bàbá yìí, kò dá kò fair o.
Ẹ máa ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bàbá yẹn ló lose ọmọ ẹ̀ o.
Sherry, That is emotion. In life, there are three sides to a coin.
Ok.
Àwọn máa sọ pé two sides.
Papariano Papariano Kuti ó ti gbé sí yín lẹ́nu.
One minute, please. In life, there are three sides to a coin. People usually say there are two sides to a coin. It's never two coin. It's three sides to a coin. Okay? Bóyá A or B or tó bá dúró, if it stands, tí ò fẹ́ gbẹ́ kankan lélẹ̀ ńkọ́. And that is the way we need to look at all issues. We need to look at all angles without being biased. Bàbá ìlọmọ ẹ̀kú, yes, Ọlọ́run ò ní jẹ́ kán rírú ẹ̀ mọ́. Okay, but àwọn kankan tá a ti expect kí bàbá ṣe, bàbá ò ṣe. Why? We don't know, and that's why we are asking questions. Àwọn tí wọ́n ní kí wọ́n arrest bàbá, ẹ má gbàgbé pé ẹni yìí náà is in the front line. It's not like myself and you tá a wà on social media, tá à ń discuss nìkan or tá à ń gbọ́ report. This person was on ground. He was with police in Lagos, in Abuja. Okay, òun ló mọ ohun tó gbọ́, òun ló mọ ohun tó rí, and this man is an activist. So if he's calling for something, àwa lè rò pé ibi tó ń lọ rè kó yẹ pọ̀tọ̀ níbi tó ń lọ gan pàápàá. So the ọ̀rọ̀ tó bá lò nígbà tí ò bá jẹ́ pé that word was pé bóyá ó ń ṣépè fún bàbá àbò ń all kind of àbò ń swear fún bàbá, then any other thing we should ignore and kẹ̀jẹ́ ká wo bí tí case yẹn fẹ́ já sí. We all agree pé bàbá láti lọ sọ́dọ̀ ọlọ́pàá. Bàbá náà ti sọ bẹ́ẹ̀ fún ara wọn. So bàbá will pour out his mind and that will help bàbá, either arrest, either invite. Wọ́n ní ògbó ẹni tó lóun ò gba woro, tó lóun ò gba kọ̀rọ̀, kó ṣáà ti dé station. That's what we are after, and that will help the matter, and that is it. So that's my stand.
Well,
Okay, no problem. We see how it goes. But there's nobody in that Nigeria. If they want to do that case, Baba will be there 24 hours.
Mr. Prince, can you can you defend this thing? Can you defend this? Mr. Prince, can you defend this? Hmm? Hello, can you hear me, Mr. Prince? Omoba,
What?
can you hear me?
I can hear you.
Can you defend this audio I want to play? This Baba Mohbad. Let me play it.
Ṣé lẹ́yìn ìgbà tí Mohbad
Ó ṣe
last one, sir. Ẹjọ́, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad di aláìsí, ẹjọ́, ṣé ẹ pè lọ́ọ̀yà ẹ̀ rí, ẹ wá béèrè wípé gbogbo property ẹ̀, àbí ẹ pé anybody nínú wọn wípé kán jọ mọ́tò àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pé meeting pé ká máa bọ̀ lọ́dọ̀ yín, ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sir, nígbà tí ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because ó jẹ́ ìdùn ọkàn fún mi pé ọmọ yìí, ilẹ̀ kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni. But bó ṣe dé láti tọ̀, ó sọ pé, "À, daddy mi, wọ́n ti ralẹ̀ lórúkọ Liam o. Ọ̀rọ̀ yẹn sọ fún mi pé ah, wọ́n ti ilẹ̀ tí mo tún ní ká sọ fún màá lọ forúkọ Liam sí i. Ó sì sọ̀rọ̀ yẹn fún mi tí mo gbọ́ pé lọ́ọ̀yà mi.
Bàbá, bàbá,
Ó jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà ṣé o ti plot wà.
That's all right.
Bàbá, lẹ́yìn ìgbà tó kú ní sọ. Hello sir, hello sir.
Mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà.
All right. Omoba, what kind of a father goes to his son's house and heard of his death for the first time, and right beside the son there, and be fighting over the son's property? What was he looking for the land for? To do what with the land? To bury Mohbad or to inherit it? What was in his head? What has land has to do with Mohbad being beside the staircase? Can you hear me, Mr. Omoba? Delight, can you try to answer that?
Hello? Hello?
Hello?
Yeah. So now is this. When he said, ǹjẹ́ tẹ̀ pé bàbá Mohbad, ẹ tí wọ́n pè lọ bàbá Mohbad, ǹjẹ́ tẹ̀ pé lọ́ọ̀yà Mohbad rí lẹ́yìn tọmọ yẹn kú? Kò sọ pé ǹjọ́ tó kú. Go and listen it very well.
No. Ìjọ tó kú, ọjọ́ yẹn tí bàbá Mohbad débẹ̀.
Ǹjẹ́
Let me play it again. That same night that Baba arrived there. Let me play it again.
What he asked, ǹjẹ́ tẹ pé lọ́ọ̀yà Mohbad rí lẹ́yìn tó kú? Wọ́n sọ wípé
Baba replied by saying that same day. The question was, Was there any time?
Oh God.
The question was,
Is there any time you call Baba the lawyer of your son?
And then he was he was specifying the time. Baba was specifying the time that ọjọ́ yẹn gangan gangan gangan.
Oh God.
Oh yeah, hear it again, hear it again, hear it again. Yeah.
Wọ́n ti rí ilẹ̀ tí mo tún ní ká sọ fún màá lọ forúkọ Liam sí i.
Oh yeah, now yeah.
Ó sì sọ̀rọ̀ yẹn fún
Ah, no, wait. Please take time to listen. Yeah.
Náà sùn lọ́wọ́. So ó ṣe kọ́ bá káàkiri wà tó yẹ láti ṣe.
Last one, sir. Ẹ jọ, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad di aláìsí, ẹ jọ, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí, ẹ wá béèrè gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nù wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pé meeting pé ká máa bọ̀ lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó
Ǹjọ́ gbọ́ ǹjọ́ gbọ́ sìn? Ṣé o gbọ́ dáadáa sìn? Did you hear? Ǹjẹ́ tẹ̀ pé rí lẹ́yìn ìgbà tó kú?
That's what I'm saying. Please, I agree with you. This is the questionnaire. But now let's hear Baba Mohbad answer. Baba answer is specifying on that day.
Go ahead. Oya, go ahead.
Baba answer is specifying on the day.
Lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó
Sir, ní ìgbà tí ó, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan.
You hear that?
Because
Máa jẹ́ kó máa play lọ́nà, ó depend lé nǹkan tó bá sọ. Ah, jẹ́ kó máa play lọ́nà.
Nìkan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni. But bó ṣe dé láti tọ́ ló sọ pé, ah, daddy mi, wọ́n ní ti ra lẹ̀ lórúkọ Liam o. Ọ̀rọ̀ yẹn dùn ló fi sáré sọ fún mi pé, ah, daddy mi, wọ́n ti ilẹ̀ tí mo tún ní ká sọ, wọ́n máa lọ forúkọ Liam sí i. Fún mi nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà nílé
Bàbá, bàbá.
Òun jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ bí tí two plot wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú lọ.
Sórí.
Mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà ẹ lò Because
Bàbá.
All right, go on.
Mi ìfẹ́ máa bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ ní gbogbo ọtí. Ìwọ ló ń misinterpret statement yẹn.
Bàbá ní mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà.
Máa gbọ́, mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà mi. It does not specifically say ìjọba yìí ni. Mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà ẹ̀ wípé òun gbọ́ pé ọmọ yìí lóun sọ fóun wípé òun ralẹ̀ kan báyìí báyìí báyìí, wọ́n kọ orúkọ Liam sí i. Me o, I will never twist any narrative. What they are saying there, wo ò gbọ́ Yorùbá, ègùn ni ẹ́.
Àwa tá a gbọ́ Yorùbá la máa túmọ̀ ẹ̀ fún ẹ. Tó ti gbọ́, ìwọ tó gbọ́ Yorùbá tó fẹ́ máa túmọ̀ Yorùbá fẹ́mi. Tó bóyá jẹ́ ní Paparano, kó lọ sọ audio yẹn, kó lọ sọ́nù. It's not flying anywhere.
The Prince, nǹkan tèmi kàn mọ̀ tí mo dẹ̀ sì dúró lé lórí pé Baba knows a lot. Baba is afraid of his life because I believe he's being threatened, and Baba need to speak up to someone, which he has requested for lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, that tán bá wà pẹ̀lú IG one on one, he will speak out his mind. So can we all ask Baba to be invited lẹ́yìn tẹ tó ẹ pé the word invite lẹ fẹ́ lò, and àwọn tó fẹ́ Baba should be arrested, tó ẹ pé arrest ni wọ́n fẹ́ lò, kìnnì kan tó lóun ò gba woro, òun ò gba kọ̀rọ̀, kó ti dé station ni.
Wọ́n bá pe bàbá, bàbá ò kì í jọmọdé, kò kì í ṣe under 16. Á sọ tẹnu ẹ̀ náà.
Definitely, he will speak.
Tó bá sọ tẹnu ẹ̀ tó bá jẹ́ pé wọ́n dẹ̀ máa tì mọ́lé ni níbẹ̀, àjọ fojú rí. Yóò dẹ̀ ní tì mọ́lé ni, àjọ fojú rí. Wọ́n fẹ́ gba béèlì ẹ̀ ní, àjọ fojú rí. Nígbà táwọn tọ̀jọ́ sí tí wọ́n lọ gbé bàbá lórí pé ó sọ wípé àlè ló pe ọmọ òun, tí wọ́n ò dárúkọ àlè, tó fẹ́ lo owó agbára nígbà tó dé station, ṣé wọ́n fi bàbá yẹn lẹ̀ ni?
Even the Prince, Wùmí, nígbà tí wọ́n ní pé wọ́n fẹ́ gbé Wùmí kìnnì kan kìnnì kan, tí lọ́ọ̀yà Wùmí lòun mú Wùmí lọ fúnra rẹ̀, ṣé bí wọ́n sì gba béèlì ẹ̀, ó padà wálé.
Ṣé ní gbogbo
So either arrest or no arrest, tí bàbá ò bá mọwọ́ tí ò mẹsẹ̀, bàbá will come home.
So ó ti tán, but ìyá mi o, for using arrest for that baba anytime you are speaking, you will annoy me.
Kò matter.
Tèmi nìyẹn. Tèmi nìyẹn.
So
Ah, tí wọn bá fẹ́ sọ pé mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ṣẹlẹ̀ fẹ́ ràn ọ́ lọ́wọ́, kẹ́ wá fà á tán ya ni.
No, wọn ràn bàbá lọ́wọ́ o, àrùn Nàìjíríà lọ́wọ́ ni o.
Ẹ ràn lọ́wọ́ ni.
Bàbá ràn lọ́wọ́ o.
Ẹ ràn lọ́wọ́ ni.
No.
Ẹ ràn lọ́wọ́ ni. Ẹ ràn lọ́wọ́ ni.
No, àrùn bàbá lọ́wọ́ o, no. No.
Ẹ ràn lọ́wọ́ ni.
No.
Ṣé wọ́n lè pè mí bẹ́ẹ̀ sí, wọ́n sọ pé èmi lọ́mọ mi kú?
Okay, the Prince, ẹ jẹ́ kí n béèrè question yìí.
Wọ́n lè wọ́n sọ fún ẹ pé ìwọ ni ọmọ ẹ ṣaláìsí bẹ́ẹ̀.
Let me ask this question. Let me ask this question. Ní Nigerian law, tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ murder or suspected to be murder case, ṣé parent yẹn ló ní case yẹn mọ́ àbí ìjọba?
If baba did not agree to exhume that body,
Baba does not need to agree.
Ìjọba ni.
Baba does not need to agree kó tó exhume body. Get that clear, sir. Baba does not need to agree before the body will be exhumed. Tó bá ti jẹ́ pé government, ìjọba ló fún wọn ní order pé go and exhume, they only need to notify him.
Tó bá di ọ̀la, Tọ́pẹ́ tó kú àbí kí lórúkọ dídì tó kú yẹn, tó bá sin, tó bá di after, ẹ lọ ní kọ́ lọ exhume ẹ̀.
Omoba, what is the update on Shodamite?
I'm not here to be saying that here.
Have you guys Have you guys abandoned her as usual?
You don't worry. If you want to help her, you can go to the station and help her.
Nígbà tá a bá mọ station tó wà, how do we help her? How do we do that? Gbogbo àjọ ń jà fún justice ni. We can help everybody. Nǹkan tá a fẹ́ ṣe ń jọ́ kínní àná rèé. Go back to your miss page, go and look at the list. Nígbà tó ń sọ pẹ̀lú olórí ẹbí pé even it was olórí ẹbí that requested, it was Lati that requested pé, ah, gbogbo àwọn tó ń gbé yìí, kìnnì kan kìnnì kan, bá mi wá lọ́ọ̀yà. And this guy went and they listed all hosts across, aside from àwọn Wunmi side nìkan. Nǹkan tá a fẹ́ ṣe nìyẹn gbà yẹn. Despite our differences, we still care about each other. It's not about fighting. And we also saw how it ended. Nígbà tẹ́ni lọ bá lọ́yà sọ̀rọ̀, tó discuss pẹ̀lú lọ́yà, tó kò tún fẹ́nu wá, kò wá fẹ́nu sọ, ó mọ screen.
Kò sí bí ẹ ṣe fẹ́ gbéyàn Nàìjíríà.
Mo ń bọ̀ sà, mo ń bọ̀ lọ́yà, mo ń bọ̀ Prince, mo ń bọ̀ Prince.
Tó bá jẹ́ pé iná lẹ̀ ṣe, tó bá jẹ́ pé iná lẹ̀ ṣe, ní sùúrù, tó bá jẹ́ pé iná lẹ̀ ṣe, Kò mí pé tó bá ti gbéyàn láàrin one hour, lọ́ọ̀yà ẹ̀ ó jẹ́ ó ní miracle tó máa fi gbálẹ̀ láàrin one hour.
A ní kàn gbálẹ̀ láàrin one hour. You see, ibi tí a máa ń rí ìdí mind ara wa wrongly or a máa ń assume wrongly. Yeah, let me use that word. Assumption wa ó máa ń wrong gan in most cases. Okay, now a mọ̀ pé tó bá invite èèyàn, irú òun yẹn ń sìn yìí, wọ́n lọ arrest ẹ̀ ni. Definitely, bóyá wọ́n ti send the invitation sí, ó ti ignore ẹ̀, wọ́n fi wá arrest. Mo ní bóyá ni o, because a mọ̀ pé Nigerian police, wọ́n kàn lè lọ kìyàn mọ́lẹ̀ even without being told, kàn lè arrest ẹ̀ straight away. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Okay, but tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, can we all help? Yes, we can all help, but ẹ̀yin kan bá fọwọ́ bò ó, tí everybody bá dá sí i, ó lè jáde níjọ́ kejì, ó lè jáde níjọ́ kẹta. Tẹ́yìn kan bá fọwọ́ bò ó, ó lè take care more than necessary, tó kàn tẹkàn máa jẹ́ kó máa jìyà dànù bẹ́ẹ̀ yẹn. That's what we're saying. Inú wa ò dùn pé wọ́n gbé, because ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀? Àmọ́ tán sọ pé ó ṣe, ìwọ̀n tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ náà ni, bailable offence ni, murder nìkan lẹ̀ lè bail. So what are we talking about? Àwọn ò bẹ́ anybody jà, but still a máa béèrè right questions. A máa béèrè right questions. Because ẹni yìí, life ẹ̀ ló ń wà stake ń bíbá yìí sí i. Tó bá wà nùbẹ̀ yẹn, tó bá lọ kó àrùn, tó bá kó anything tó máa affect ẹ̀ for the rest of her life, what happens? Everybody máa gbàgbé ẹ̀ ní now. So ẹ wò the other time tí Mr. Yomi ń sọ̀rọ̀ pa immunization àbí kí nìyẹn jẹ́ from your side, ah, ní ìdí ẹ̀ kó má dá sí kinní kan kinní kan kinní kan, and this is a thing tó yẹ pé one thing, just one connection péré ni ọlọ́pàá máa withdraw case yẹn straight away, because IGE ló control Èkó àti Ogun State, òun ló head everybody. Yet wọ́n ní kò kàn kinní kan kinní kan. Ṣe mọye owó tọmọ yẹn máa ná lórí lọ́ọ̀yà tó máa pààrọ̀ court?
Faraba wọ níṣòro sórí AIG yẹn, gbogbo case tó ti tọwọ́ bọ̀ wrongly, wọ́n máa investigate ẹ̀. Tó ti yẹ wọ́n má worry, wọ́n má wòran lọ bó ṣe ń lọ.
Prince, ẹ̀yin náà lè máa ń pòwe, ẹ̀yin àgbàlagbà lè máa ń pòwe pé Ọlọ́run á fojú olè rí nǹkan, òtútù àti kọ́kọ́ dá láṣọ láàmú. Ṣe mọ iye tó ti máa bọ́ lápò ọmọ yìí? Ṣe mọ ẹ mọ blood pressure tó ti máa fún?
Ìwọ ní Kọ́ máa bọ́ láàyè ọmọ yìí, wọn ṣáwàá sọ fún ẹ sí i pé ó sanwó, kò sanwó, ó rówó, kò rówó, bàbá ló múlẹ̀, nìkan ló múlẹ̀.
Tí ò ní lè sọ fún yín.
Ṣé wọ́n wá sọ fún wọ ni?
It's alright o.
Wọ́n yẹn.
We just being concerned.
Ẹ don't sórí, ẹ má máa jẹ́ ká máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ ẹ̀dẹ́, ẹ̀yẹn fi yẹn sílẹ̀, they will take control of it.
Okay, no worries. Mo ti gbọ́. Àwọn òbí tẹ máa bàjá, Ọlọ́run á jẹ́ kẹ́ bàjá síbi tó dáa. Bọ̀kẹ́ kan mọ̀ páwa wá concern ni. Gbẹ̀gẹ́tẹ̀ àwọn òbẹ́ nìkan kan jà.
So tó bá ti wàá sọ gbogbo nǹkan lórí social media ń sìn, kò lè níyànjú ni. Ṣé gbogbo nǹkan ló gbọ́dọ̀ sọ lórí social media?
Jèbí ńgbà tó mú wọ́n wá sọ lórí social media. Ńgbà tó jáde, wọ́n wá sọ lórí social media. So àwa kọ́ la ní kán ká nígbà tó mú wọn sọ lórí social media, ní dá sí i. Ẹ gẹ́tẹ̀. Ó ga o.
Kàn gbọ́, gbogbo wa ló gbọ́ bí wọ́n ṣe gbọ́, èmi náà gbọ́ pé wọ́n mú un àtẹnitọ́mú náà sì bá ṣe gbọ́ nìyẹn. Kì í ṣe pé wọ́n wá sọ ní social media pé a fẹ́ a ní ìdíwọ́ náírà o, ìjọba wa dà, a ní ₦2 o, ẹ bá a dà.
Àníkan dáwó, àníkan dáwó. We are just concerned pé
Wọ́n má worry, ẹ̀yin má worry, wọ́n á sort ẹ̀ out.
N tó lè gbà wá one day.
Tá a bá wà careful, ó lè gbà wá one month, ó lè gbà wá one year.
Mo má wọ̀ ó mọ̀ pé tó bá gbọ̀dọ̀ sí ẹ̀kọ́, tó bá gbọ̀dọ̀ ní kọjá sí ló máa gbà ní one day, but tó bá gbàdọ̀ ẹlòmíì kọjá, ó lè gba 100 days. Ẹ̀yẹn má worry.
Ok, kò sí wàhálà tẹ́ bá ti sọ bẹ́ẹ̀. We wish you well. But gẹ́gẹ́ bí àṣà Tádé Monaco, ta ló pa Mohbad? Ó wù mí kí mẹ́ni tó pa Mohbad. Ṣé Bella Shmurda náà ni tó ní Sojo put the wrong trigger àbí báwo ni ẹ ṣe sọ?
Expander, ẹ káàárọ̀, wàhálà yìí pọ̀ jàre. Ẹ̀ẹ́dẹ̀ fáwọn ẹlẹ́ẹ̀dẹ́ lẹ́kọ̀ọ́ máa dẹ́ẹ̀dẹ́ wọn lọ. Kíkẹ́ wàhálà. They say they no want to. Ẹ fi wọ́n lẹ̀lẹ̀. The thing wey we fit do, make we dey do on our own side. Ẹ fi bàbá side lẹ̀lẹ̀, kò sí tẹ́ fẹ́ sọ tó ní ìtumọ̀ létí wọn. Abeg, make you leave them. Na them have their ẹ̀dẹ́, make dem dey continue dey da their ẹ̀dẹ́ ẹ̀dẹ́ ẹ̀dẹ́. Ẹ jẹ́ kó máa dẹ́ẹ̀dẹ́ wọn lọ, ẹ má bá wọn dá sí ẹ̀dẹ́ wọn, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Just leave us alone. How are you, Papirino? Papariano. Papariano, how are you?
Ẹjọ.
Mi ò ní sọ pé mo gbọ́ sà, Mi ní sọ pé Wùnmí ló pa Mohbad.
Expander. Expander. Ní sùúrù jọ. Fún mi ní ìṣẹ́jú kan. Ṣó mọ̀ pé mo kàn, number one, I just came back from Nigeria ní March. Anything táwa tèmi bá sọ, I will never say lágbájá báyìí ló ṣe nǹkan yìí. A máa sọ̀rọ̀ generally ni. Now, bí gbogbo àwa àwọn tó ń ṣe òsì yẹn, àwa máa gòkè síbẹ̀ pé nǹkan tó ò bá ti ṣe, ẹ̀yin mostly ẹ̀yin tẹ wà Nàìjíríà, kò sí òsì tèmi ò ti gun ọ̀dọ̀ ẹ̀ pé ìwọ tó wà Nàìjíríà mọ bó ṣe máa máa sọ̀rọ̀, because àwọn people yìí, wọ́n máa máa gbé ẹ̀yin tẹ wà Nàìjíríà. Gbogbo alamọ̀ yẹn, and she's an adult, òun ló ní platform ẹ̀. Anything tó bá sọ, he may be able to defend it. It's not on social media I will come out and say she cannot defend it, okay?
Ọmọọba yìí kọ́ mo máa mo náà expander, mo sọ pé kó lẹ́jẹ̀ ẹ̀dẹ́ ó pa ẹ̀dẹ́ ẹ̀yin máa kọ́.
Now
The expander said probably if that time tí olórí ẹbí tí wọ́n lọ sórí tó ń try láti ṣàlàyé pé kí wọ́n try láti ṣe all this freedom, I don't understand, not in Nigeria, I don't know how you call it, so that wọ́n list orúkọ. I remember I was, èmi náà wà níjọ́ yẹn tí wọ́n sọ, they were listening, ṣebí they turn it into something else. I think this is what Expander was only trying to say. But you said you should allow alẹ́ ẹ̀dẹ́ kó pẹ̀ ẹ̀dẹ́.
My dear, my Cherry, ẹni sùúrù.
Èmi náà dẹ̀ ń support yín.
Cherry, Cherry, ẹni sùúrù.
Ọmọ ọba, ẹ má bínú jà Expander, ẹ jẹ́ àwọn ẹlẹ́ẹ̀dẹ́ ó pẹ́ ẹ̀dẹ́ wọn.
Cherry, ẹni sùúrù. Ẹni sùúrù. Cherry, tí a bá sọ wípé a fẹ́ ṣe báyìí, gbogbo àsìkò tẹ́lẹ̀ fẹ́ ṣe báyìí yẹn, ẹ ti da gbogbo platform ti dàrú already. Ẹ wá fẹ́ sọ wípé ẹni sùúrù.
Dàrú, it was the second time. Ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù mà.
No, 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 don't go there.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Platform kankan ò dàrú. Platform ò dàrú. It was after the resolution and everything. Platform ò dàrú.
Ṣe báwa àwa là ń ṣe resolution yẹn. Ẹ mọ ìgbà tèmi ti lọ bá ẹni sùúrù.
Dàrú lẹ́yìn yẹn wà lára àwọn tó dàrú nìyẹn dẹ̀.
Ẹni sùúrù tó tí nǹkan tó tẹ́ ẹ̀ bá tó bá ti hàn sí nǹkan míì lẹ́yìn máa sọ ń tà, but nǹkan tó bá wọ̀n sí yàn.
Ojú gbangba làwa mọ̀, àwọn ò mọ eléyìí tẹ̀ sọ lẹ́yìn kò hàn sí wa.
So, ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan tèmi nǹkan táwa sọ pé náà ńgbà tí ẹ bá pè wọ́n pé òkè o, ẹ fẹ́ dá committee sílẹ̀ o, tó bá bí èèyàn kan bá ṣé ẹ mọ̀ bóyá bàbá náà ní tiẹ̀ ní, ṣé ó di dandan ni wípé a gbọ́dọ̀ gba orí ẹsẹ̀ èèyàn kan kọjá ká tó lè débi tá a lọ ni?
Eléyìí tá à ń ṣe níwájú làwa mọ̀. Má bínú àti bẹ̀yìn kẹ́ má bínú sẹ́, ẹ jẹ́ á mọ̀rọ̀ mi sọ, àní ẹ má bínú. Àti ní kọ́fẹ́ ẹ̀dẹ́ lẹ̀lẹ̀, ẹ má bínú jàre, my dear daddy, ẹ má bínú jàre.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Ọmọọba, ẹ káàárọ̀ everybody. Ọmọọba, tó bá jẹ́ wípé nǹkan tó máa má àlàáfíà bá gbogbo èèyàn nìyẹn, wípé tó bá gba ẹsẹ̀ èèyàn kan kọjá pé àlàáfíà ó máa dáàbò bo everybody, it's better we go through that route. Tó bá jẹ́ pé ká gbọ́dọ̀ èèyàn kan kọjá kí àlàáfíà kó jọba.
Ṣe rí Ẹni sùúrù.
I understand.
Tẹ bá fẹ́ rú ẹsẹ̀ tẹ bá fẹ́ rú ẹsẹ̀ ẹni sùúrù ẹ ń fa ẹni sùúrù.
Because tẹ bá ní tẹ bá ń sọ lọ sẹ́yìn, tẹ bá ń sọ lọ síwájú, it's still the same thing.
Ṣé ẹni tó múrú ẹ̀ sílẹ̀, ẹni tó múrú àbá yẹn sílẹ̀, tó ń sọ pé the baba will be arrested, will be prosecuted, ẹ̀dẹ̀ wá ẹsẹ̀ kí bàbá yẹn àwa tẹ̀lé àbá yẹn.
Òun kọ́ ló má bàa lẹ́ o. Òun kọ́ ló má bàa lẹ́ o.
Ẹ jọ jọ jọ, ẹ má parọ́ mọ́ Yomi bíbá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
If you don't have any other name to mention, it has nothing to do with Yomi.
Tó bá jẹ́ ẹni sùúrù.
He was
Ṣé mọ̀ pé ẹni sùúrù, ẹni sùúrù.
Yomi kọ́ ló má bá wá o. It was Lati that raised it o. And Lati only asked Yomi to
Ẹni sùúrù, ṣe rí.
He raised Lati raised it when he and Yomi were together.
get lawyer.
But you don't understand this thing.
Yomi ló kọ́kọ́ múlẹ̀ lórí platform
You better go and face what you are facing. You don't understand what we're talking about. You are only
Ọmọọba.
No.
supporting those people you are supporting.
No. Ṣé mo wait, madam, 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 àṣẹ̀ṣẹ̀ madam, madam.
Abeg, go support them. Leave us. We are public. We are not for Baba Mohbad. We are for public here. We are not for Baba Mohbad. Please, ẹ jọ̀ọ́.
Ṣé rí ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ ṣe máa ń gbóhùn sókè náà nìyẹn? Ṣé mọ̀ pé èmi àti wọn àti wà mẹ́kẹ́yìn tó débẹ̀ yẹn, ṣé mo obìnrin ẹ kàn máa mọ bọ́ ṣe ń rorò ni?
Irritate wa ohun tẹ́ ń sọ náà ló jẹ́ kí n gòkè wá.
Ẹ mọ ṣé ọ̀rọ̀ tèmi ń sọ yìí,
Ọ̀rọ̀ yín irritate ọ̀rọ̀ yín
Ṣayọ̀, ẹ calm down.
ọ̀rọ̀ tèmi ń sọ yìí, ṣọ̀rọ̀ tèmi ń sọ yìí ó ń irritate ẹ bó o jíjọ́ kan máa fi máa fi máa fi jù ẹ lọ lọ́jọ́ orí.
irritate wa náà ni. You are saying because you are lying. You are not telling the truth.
Ó dẹ̀ lọ́kọ́ ńlé.
Because you were not telling the truth, you were lying.
Ó lọ́kọ́ ńlé náà, bó o bá jíjọ́ kan máa fi jù ẹ lọ.
Ọmọọba, ẹni sùúrù, ẹ má bínú.
Do you know my age before you become my brother?
Ẹ calm down, ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká pariwo, ẹ má jẹ́ ká change ẹ̀ fúnra wọn.
Mo mo máa jù ẹ lọ. Gbogbo ẹ tẹ bá ń sọ̀rọ̀ bàbàbàbà báyìí ṣe lè máa ń bọ́ síta, fake profile ẹ máa ń lò.
Ẹ jọ̀ọ́, ẹ má ẹ má sọ̀rọ̀ sí yàn bíbá yìí tẹ́ ẹ bá mọ̀. We are for public, we are not for Baba Mohbad.
Ẹ ní gbójú yín jáde.
Anybody that is for
Ẹ jọ̀ọ́, ẹ ní
Ẹ máa máa lo fake
Baba
sùúrù, ẹ jẹ́ ká sọ pé
profile, fake
Mohbad, kó fi wá sílẹ̀. We are
yẹra wa náà.
profile ní gbogbo yín jọ ń lò.
for public. Ẹ jọ̀ọ́, ẹ má dá sí
Ẹ máa ẹ máa sá sí
Madam Shayo, Madam Shayo,
ọ̀rọ̀ public wá pé we are for Baba Mohbad.
ẹ máa máa tàfà sínú ìmọ́lẹ̀.
Madam Shayo, please calm down, calm down.
Ṣó ti yé yín sìn?
Ìwọ gbójú ẹ jáde, ìwọ tó ń sọ̀rọ̀ ẹ gbójú ẹ jáde.
Mi ò gbọ́kọ mi wá sórí platform, so ẹ má ta sí mi. Did you see my husband picture? Ẹ jọ̀ọ́, mi ò gbọ́kọ mi wá sí justice for Mohbad.
Ìwọ gbójú ẹ jáde, ìwọ gbójú ẹ jáde.
Ẹ
Ẹ̀yin
Ojú
jọ̀ọ́, ẹ má
àgbà wọ́n fàgbà ṣe
tèmi ló wà ń ta ẹ, ìwọ
ẹ Madam
yín ní
gbójú ẹ jáde.
Ṣayọ̀, ẹ má bínú.
Nàìjíríà ni. Wọ́n fọjọ́ orí ṣe yín ní Nàìjíríà ni.
Ọmọọba, ẹ má bínú, ẹ jẹ́ ká continue.
Prince, ẹ
Ẹ má bínú.
Àní kó o gbójú ẹ lóyìnbó lèmi àti ẹjọ wà, gbójú ẹ jáde.
ẹ ní sùúrù, ẹ calm down.
Ẹ calm down now.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù. Ẹ jọ̀ọ́, Prince, ẹ jọ̀ọ́.
Tó bú èmi kò dá nǹkan kan, èmi ò care, but kọ́ má sọ public interest, kọ́ má sọ the personal interest.
Ẹ má bínú.
O lèmi ṣe fi ń try tó bá yẹ pé tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ni ẹ fi wọ́n sílẹ̀. Any few, ìwọ̀nba few people tán bá agree to do good thing as a public, allow them. If they say don't come, you don't come. Lèmi ṣe fi ń try sọ pé expander, don't go there again, leave them alone. Ẹ jẹ́ kẹ́lẹ̀ ló máa pẹ̀ ẹ́ wọn lọ. The one we want to do, let's do it in unity as
It's all right. No worries.
Ah, ẹ má drop wọn ni.
one.
Mo fẹ́ bá wọn sọ.
That's just what I'm saying. I have nothing against anybody. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tẹ́mi kàn wá sọ yẹn pé kí expander má go there again. They should leave ẹlẹ́ẹ̀dẹ́.
It's all right, Madam Shayo. That's fine. Thank you.
No, mummy Ṣayọ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣe rí platform la wà. Bẹ́ẹ̀ ṣe máa give submission will be different from mine. You can only make correction even if I made a mistake, you understand? But not shouting every time. Kò lè sort out problem yẹn.
Kò sẹ́ni tó drop Prince o, kò sẹ́ni tó drop ọmọọba o, wọ́n drop fún ara wọn ni.
Ẹ̀yin Okay, so ẹ̀yin máa ní láti ní sùúrù ni. Ibi táwọn bá dẹ̀ ti sọ yẹn, tó bá ti tẹ́ yín lọ́rùn, any other person can chip in. Ẹ má take it personal. Ó ti yé yín. So tó bá ní pé Yomi sọ pé kó arrest bàbá, I just want him to know wípé n fẹ́ kọ́ ọmọ bá mọ̀ pé justice là ń wá, and when you are looking for justice, agbo ọ̀dájú ni. Whoever tó bá tádé yẹn bá ṣí mọ́ lórí, go down for it.
With no exception.
Kò sí pé ẹ ilé nìkan, ah, èló náà Kò sí pettiness nínú justice.
Bàbá yẹn ló bímọ.
When it comes to justice, people need to understand this. Tádé yẹn, anybody tádé yẹn ò bá wọn kò ṣí mọ́ lórí nínú gbogbo wọn, that person go down for it. Yeah, that person have to face the law. Nǹkan tá à ń wá justice fún yẹn, tá a bá ń wá selective justice, tá a la fẹ́ kó go down? Of course nobody. A kò máa pariwo bí báyìí náà, the same thing náà la máa sọ. A ní láti máa gbèsè èèyàn kan. Look for justice in your own way, the way you think is convenient for you. Má parẹ́, má fura ẹ lẹ́dìk, má fura ẹ not necessary headache pé ẹ Yomi tó bá sọ tiẹ̀, Yomi sọ tiẹ̀ ní, Paparano sọ tiẹ̀ ní, Golden sọ tiẹ̀ ní, olúkálùkù sọ títí wa ní títí ìjọba máa fi wá fún wa ní final answer pókè nǹkan báyìí ni o, ẹni báyìí ni Adéyìn ṣe mú lórí o, that person go down for it. Adájọ́ ò ráyè pé ó pìtì èèyàn kan, ẹni ló sọ ọmọ nù. Wọn ní gbogbo time yẹn, ẹ̀rí ni wọ́n fẹ́. Tẹ́rí yẹn bá dẹ̀ ti lọ sí pé ẹni báyìí ló ṣe mọ́ lórí, that person go for it. Kò sáyè, kò sí time. Now I will go back to what Mommy Layo said about ẹni tó bá wà Nàìjíríà kó wà careful, which is a very good thing, but wọn náà bẹ́ẹ̀ ti gọ́ ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. The next thing ni pé bá máa ṣe jẹ́ kó heal, bí ọwọ́ tó gé yẹn máa ṣe heal, tí tetanus ò ní wọnú àbí àwọn kọ̀ọ̀kan dẹ̀tí kan ò ní wọnú ẹ̀ la máa wá. What is the solution? What is the way forward? Ẹ ká kọ́lé ẹlẹ́rọ yẹn lọ́n ká fàbọ̀ fẹ́ dìyẹ.
Golden Seal, you see that question you just asked.
That's that's my own little opinion. Ẹ má bínú o, mi pàṣẹ fún everybody o. Ẹ yẹ ká, what's the next thing? What's the way forward?
You see, Questions tí Golden Seal béèrè sí yẹn, that was what I was trying to say.
What can we do?
And Baba said pé kò kàn wá, that we should just be looking, àwọn máa lọ sọ̀tẹ̀ pé ká má ṣáájú ẹlẹ́dẹ́pẹ̀dẹ́. And I said, we are being concerned and this is a public stuff. Gbà tán mú wọn fi bàbá gan ló lọ gbé sórí platform, bàbá Mohbad gan ló gbé sórí platform pé wọ́n ti arrest ẹni báyìí. Why tí wọ́n announce?
Nígbà tó ń fẹ́ kí anybody dá sí. Tó ń fẹ́ ká béèrè way out.
Panda, ìgbà wo ni wọ́n sọ bẹ́ẹ̀? Ìgbà wo ni bàbá sọ pé kọ́ máa dà sí, pé kọ́ máa ṣàjọ
Bàbá ló break news lánàá náà.
No, as in Prince Prince no Prince Prince ló sọ pé kọ́ má dá sí sí yìí.
Bàbá ló break news orí Bàbá ló break news lánàá.
Ṣé bá ẹ ní sùúrù, kò tí yé mi, ẹ jẹ́ kó yé wa, ẹ ní sùúrù.
Ẹ bọ̀ Prince Prince ló wá ní kọ́ má dá sí.
Ṣé the prince ló sọ bẹ́ẹ̀ ni, àbí bàbá ló sọ pé kọ́ máa ṣàjọ ẹlẹ́dẹ́pẹ́dẹ́, kọ́ máa dà sí? Ṣé bàbá ló sọ bẹ́ẹ̀?
The Prince ló sọ bẹ́ẹ̀, the Prince ló ń sọ yẹn.
Ló ní kó má dá
Prince ló sọ yẹn.
Ẹ kó ṣe bàbá náà, ẹ má kó bàbá mọ́. Prince sọ, kó ṣe bàbá ló sọ.
Ah, kó bàbá mọ́.
Ẹ̀hẹ̀n.
Prince náà la pè ní mò ń pè ní bàbá because bàbá ló bàbá ni Prince náà. So wọ́n káàkàlà bàbá Mohbad ló gbé kíní sórí breaking news yẹn sórí platform. Prince ló wá ń sọ ń sìn nígbà táwọn ń béèrè pé kí ni outcome, kí ni situation ọmọ yìí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ká má dá sí, ká má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, pé àwọn máa sọ̀tẹ̀. Mo tún wá sọ̀rọ̀ bá immunization pé tẹ́ni tí Mr. Omi pé ká ṣe, wọ́n ní pé àwọn òṣà ní ká wá dáwó, àwọn òṣà ní ká wá ṣe nǹkan kan, pé ká máa wòran and so ẹ jẹ́ ká
Ṣé ẹ bá wá béèrè lọ́wọ́ wọn pé ṣé Prince wà lára àwọn underground tí wọ́n ń ṣe gbogbo kí lẹ́ máa ń poró ó lórúkọ kan tó máa ń pè wọ́n gbà yẹn, àwọn under G whatever, there's the name called them.
I don't need to ask that o.
Wọ́n fi lè sọ.
Ọlọ́run ṣe
No, you have to ask question náà kẹ́ lè fi mọ̀ because people may want to
Nígbà tí èèyàn ní ká má à ń béèrè question, èèyàn ní ká má béèrè question, so he knows nìyẹn, so.
People may want to help. Èèyàn ṣáà máa béèrè béèrè, ah, ṣe wà lọ́ndà G ni tó yẹ pé ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ codedly ni tó dẹ̀ máa bọ́ta bá yes or no, kò fàjà ìbéèrè ò fàjà.
Golden Seal, Golden Seal, you have a good heart.
Ó dàbí Golden Sea pẹ́ kí Golden Sea tó dé.
Golden Seal, you have good heart, but ìlara ò lè jẹ́ kí wọ́n gbà. You are only trying our best. You have a good heart, that is why you are saying Do you understand?
Ọlọ́run bá ti gbà àwa máa ṣe títí wa ní.
Ẹ but nígbà tí nígbà tí alára bá ní ara òun òrò òun tẹ́yìn ló kó àìsàn ó kó àìwò, ṣé wàhálà yín ò fẹ́ pọ̀ jù?
Mọ́mí Ṣayọ̀, àwa máa ṣe títí wa, we only do our own part.
Èèyàn lórí òfin ara ẹni dandan kó lo paracetamol. Do you understand? This is àwọn tẹ́ ń sọ̀rọ̀ wọn yìí, they didn't discuss much about it. Èébú ni wọ́n bú throughout gbogbo yesterday. Gbogbo problem wọn orí Yomi, Yomi ló dá wọn lọ́rùn. Yomi ni problem wọn.
Mọ́mí Ṣayọ̀, a lè sọ pé Mọ́mí Ṣayọ̀, a lè sọ wípé a mọ shoulder might rí.
Yes, my dear sister. Yes, my love.
That's number one. Number two ni wípé we are one together before, so tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn kan, a lè bẹ́ nìyẹn wí. Ìyẹn ò túmọ̀ sí pé ká má gbárùkù tì í. We still have to still fight for that person because we are once together before.
Kéèyàn má lọ rescue ẹ̀.
Bí èmi ṣe máa ń ronú tèmi nìyẹn. Disease olúkálùkù wa ò lè sùn ká kọrí síbì kan náà. Choice, ó lè decide pé òun ò ṣe pẹ̀lú kí mọ́kàn fẹ́ ṣe pẹ̀lú bàbá, but that doesn't mean pé ká má help, ká má gbọ́n tí nǹkan tí mo sọ torí ẹ̀ mo sọ pé ká béèrè béèrè lọ́wọ́ the prince wípé bolẹ̀ bá dé, àwa ní interest láti bá yín láti bá.
Golden Sea, Golden Sea, Golden Sea. Paparano, how are you doing? And the rest of the panelists.
Good morning, sir. Is it
Do you think the way you see Prince, do you think Prince want to explain anything about that issue? He doesn't want to explain the way I see that man, the way
Not at all.
Thank you, Mr. Rishi.
the way he was talking the other time.
Ẹ wọ́n ti wọ́n wọ́n
That man is not ready to say anything because they believe they know it all. And Yorùbá dẹ̀ máa ń ní pé àgbà ká fọwọ́ wọwọ́ lọ́wọ́ fi máa ń mọ́.
Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà.
Ká fọwọ́ wọwọ́ tiẹ̀ lọ́wọ́ fi ń mọ́.
Àjòjì ọwọ́ kò gbẹ́rù dórí.
But Bẹ́ẹ̀ ni, because question tí expander béèrè lọ́wọ́ wọn, nǹkan tó yẹ kán lè share, kì í ṣe orí social media yẹn náà gbọ́rọ̀ Mohbad wá ni. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ Mohbad wá sórí social media, ṣé gbogbo wa máa wà ń bílẹ̀ ni ẹ? Àbí kì í ṣe orí íńtánẹ́ẹ̀tì? Kí ni bàbá kọ́ ni what's it called, the host, which is Papariano, tó ti ń sọ lánàá wípé bàbá posted that Shodamite has been arrested or something like that, or bóyá day before yesterday. So if they can put it on the social media, why can't we talk it on the social media? Eh? So ṣe fẹ́ ká máa bẹ̀yìn ká tó mọ what's going on ni? It doesn't make
No, easy going. We're talking about it, but at the same time, we're talking about how we can able to, I mean, sort it out, the solution. We can talk about it, yes.
No, no, we are not.
What about the solution?
But that, Yeah, it's true that we are talking about the solution. How do we want to know what did they arrest her for? We're supposed to know that before we started saying, okay, nǹkan báyìí, nǹkan báyìí báyìí. Ẹ tẹ́ believe pé ó mọ̀yàn, ó lè mọ̀yàn Nàìjíríà.
Ó yẹ ká tẹ̀sí mọ̀ yẹn by now.
Ẹ tẹ́ believe pé ó mọ̀yàn, ó lè mọ̀yàn Nàìjíríà.
Ah, ọmọ náà, but the reason, Papariano, please, maybe you should explain to us the reason why they got her arrested. I don't know.
No, me, I don't know.
Ah, ẹ tẹ́ believe pé ó mọ̀yàn, ó lè mọ̀yàn Nàìjíríà náà.
I don't know. I don't know.
Ọmọ tí ẹ ti ẹ̀rù rárá rárá. Ṣé àwọn èèyàn believe pé Yomi máa ń bá bó ti bá AIG yẹn sọ̀rọ̀ rí ni? Ọ̀ǹtí tó sọ náà, tí ò bá sọ, ṣé mo believe pé Yomi bá AIG sọ̀rọ̀ rí ni? Tó bá ń sọ, ó kàn lè máa sọ ní online. Máa kàn máa pé mo kàn sọ ni o.
Six set of people, wọ́n ní irọ́ ló ń pa.
Yes, na tó bá ń ṣe kó play kinní fún wa.
Even six set of people, wọ́n ní irọ́ ló ń pa, wọ́n ló plan ẹ̀ ní. You see, I was listening to These people one day I was just like, what ẹni tá a fẹ́ ni wọn ò fẹ́ sílẹ̀ ta.
So what I'm trying to say ni pé what I'm trying to say ni pé gẹ́gẹ́ bí òwe tí mo pa lẹ́ẹ̀kan yẹn ni pé kò cost wọn lẹ́ni tí àgbàlagbà ni wọ́n, kò cost wọn lẹ́ni tì láti explain, láti sọ one or two things about that issue, káwọn èèyàn lè gbọ́, káwọn èèyàn lè mọ̀. Ẹlòmíì ò ní lè ṣe mistake yẹn. We learn from each other. Ẹ ẹlòmíì lè ṣe àwọn tó bá ti pé àwọn kan wà nílùú òyìnbó, wọ́n lè sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Ìwọ tó wà ní Nàìjíríà ńkọ́? We pity all of them. Ok, tó máa tẹ pé kinní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́ nísìnyí, ṣé àwọn nìkan náà máa dáa fún ni? Even kan wá tiẹ̀ dá owó yẹn lẹ́yìn kan fi bail it out. Ẹ àwọn kan sì máa wà tó jẹ́ pé wọ́n support bàbá, tó máa wọ pé, ah, bèbí yìí rèé, àánú mi dẹ̀ ṣe o, wọ́n á ṣọwọ́ kúdúrú sí i. Kò ní mínì, kò ní mínì orú èmi, kò ní mínì sí, ah, shoulder might wẹ́ mo lè má ní time láti lè bá sọ̀rọ̀ pé kí n advice ẹ̀. Shoulder might, nǹkan tó bá ti mọ̀ ń pa Wùmí, má sọ o, don't say it. Tó bá lẹ́yà akọ́bọ̀jẹ, tó bá láyà akẹ́bọ̀jẹ, má ṣe gbàǹgbà o, má jẹ́ kán kì í ṣe pé bóyá so that people can know you pé òun sọ̀rọ̀. No, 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 no. If you don't have the evidence, don't say something you don't know about Wunmi or about the issue. Ṣẹ́gẹ́ mo lè pé lẹ́yìn kí n sọ pé, ah, shoulder might, okay, please can you send me? Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ ṣẹ́ mọ̀, but wọ́n believe pé bóyá àwọn náà lè ṣe, àwọn náà lè ṣe gbá, àwọn náà lè ṣàwo. Nítorí tí ń ṣe mélòó ló yọrí sí mi bóyá o. Ẹ prince àgbàlagbà ẹ tó bí mi lọ́mọ náà, but àgbàlagbà lè jẹ́ sí mi, but nítorí tí ń ṣe mélòó ni wọ́n ṣe tó wà successful? So ó yẹ kó explain tó bá mọ anything about it. They supposed to let the public to know about it. There's nothing cost him to explain to us pé bye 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 o. Ṣáà lè má bẹ̀ wọ́n náà, nǹkan tó yìí máa jáde, ó sì máa jáde náà. So nǹkan tó mi ṣe gùnkè nìyẹn. That's why I came up.
Thank you. Golden Seal, before you came, right? I was even giving an example pé ẹ wo ti immunization, wípé Yomi was discussing his case with the AIG that pé immunization should get in touch with him, come and withdraw case yẹn o. And mo yẹ wá sọ pé even àwọn tọ̀dọ̀ wọn ní àfẹ́ kìnnìkan kìnnìkan, and even Prince also said pé ṣáwọn ní k'anybody wá dáwó ni pé ká máa wòran, and that doesn't speak well. But what can we do?
Good afternoon, everyone. Sorry, Expander, for cutting you off.
Ẹ má fọ̀rọ̀ ìbínú báwọn ṣe lè explain tí wọn nìyẹn. Ẹ má bínú.
Good afternoon, everyone. Please, it's a quick one.
Yeah, good afternoon.
Yeah, According to the information I've got, I don't know, it's just alleged.
Yeah, go on.
They say Shodamite was bullying Liam. That's the reason of her arrest. That she has been posting Liam picture on her profile, and she wrote RIP on the picture of Liam. She wrote RIP. So the reason of Sorry?
Has she ever done that? Has she ever done that? I don't think so.
I was so shocked. That's the information I've gathered so far.
I don't think so.
It's so surprising. And I was like, yesterday I was on live looking for a way to gather everyone to support her, to help her release if any way we can. But today, what I'm hearing now is that she's bullying Liam, writing RIP on Liam picture on her profile or in her account. You know where you post things. She posts Liam picture RIP. So I don't know how she was able to do that. So that's the evidence they have against her now. And that's why she's where she is now. So she's still in the court. They're trying to see if they could bail her. They took her to court right away this morning, but the court is not sitting. So they are suggesting if they could bail her, she will leave. If not, she will go to Kirikiri until
They will remind her.
Something like that. That's what's going on. She's in court right now as we speak. She's there this morning.
Allah.
So they are looking for a way to no, I know, and you won't believe your eyes. No Baba supporters are there, according to the information I've got so far. They are not there. They are just only Chodamat few friends and Benin people.
Mind over matter said she doesn't think so. Say I don't think so. I think there is mixed up somewhere.
Sorry? Nah, say, no. There's no way. That's they. Oh my God. They are saying that Sodamite put Liam picture.
They said, but did they? Okay, my justice for Mohbad. They said, right? Did they bring out the proof where she wrote RIP for that boy?
No, okay. This is what's happening now. They according to
Ṣé wọ́n gbé jáde? Did they bring the proof?
Wọ́n máa fi wọ́n, they will have their proof.
Godison, Godison. They must have got a strong proof to take this woman to court
Yes, ma'am.
Will be shown.
today.
They will show it to her.
You understand? They must have got a strong evidence against her. Either this Liam issue or because they say she's bullying the child and the mother, and then they have evidence against her.
Justice for
That's why the police pick her up yesterday, and today she's in court now to face her consequence of putting her. But I need you see, care for Imole. I understand That Spicy G's have been the one posting Liam pictures out there. Yeah, but we know that we have seen that. So how come now Shodamite's account or platform has been seen as where they post Liam pictures in our own account or or platform?
Justice for Mohbad. Let me come in there.
It's the same thing tí wọ́n lò fún Mọ́njọ́lá náà o. It's the same thing tí wọ́n lò fún Mọ́njọ́lá náà nìyẹn.
Let me come in there, please.
Or did she pick Spicy G's pictures and put it and promote it or something?
Let me come in there. No, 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 wait. Let me come in there. You see, on Super Vibe platform, yeah, I was there when Super whatever gist when she came around with that same thing, putting RIP on Mohbad on Liam's picture. And what did what Super Vibe did? Super Vibe said no, she should go and remove that or she drops. Even begged her to go and remove that. Okay. Now, if that same picture was on the Shodamite platform and she never complained, she never said anything against that, it's her platform. They can use it against her. Correct.
That's what is going on. I think that's what is going on now.
Yeah, that can be used against her.
Yeah, that's what I said. So she's in court right now, and no Baba supporters are there to assist her in bailing her now.
That can be used against her.
So they are still working on it.
Oh dear.
Hopefully, they come around to help her. And it's only her friend,
Are you saying no Baba supporter is there at all?
According to the information I've got so far. No Baba
Bẹ́ẹ̀ kán má No, wọ́n lè wà ńbẹ̀ kán má fẹ́ sọ bóyá àwọn tí wọn ò bá ní kán má fẹ́ mọ kán mọ orúkọ àwọn.
Wow.
Justice, justice for Mohbad.
Wọ́n wà ńbẹ̀ náà.
They are there now.
Baba will be there. Baba will be there.
Their papa don't come up, say Mo will keep quiet. They are there. And Papa Riado, if you listen, if you listen to the other side, they don't say they go go.
Oh, they are there now. Oh, good.
Me and Mojola go go.
Oh, that's good then. That's what we want.
They go go. They don't talk am about her yesterday. Say that Liam they bully. They don't post am now. Go look for Afro gist or whatever. He don't post am today already.
Let me go and check.
They shouldn't be bullied. They should not bully that little boy.
They were even saying it to the extent.
I'm not agreeing to it. That's not nice.
Papariano, they even saying it to the extent that they are even their lawyer no fit talk again. Say you no know say na there that they carry them go. So who go they support that person? I'm telling you, go. I listened to him this morning. I was just crying like Nigeria is messed up already.
So you mean Shoda will serve now?
That's what they said though for their side. Say you and Mojola, they no go gree.
Ah, Why? Why? Why?
Shodaman should have stopped.
So sad.
What is it called? Super Gist, whatever. What's her name?
Ah.
Not to use that profile.
And they try to warn this lady. I think Sholake and others and Rich, they try to warn this lady.
Time ago, long time ago, nígbà tó ṣẹ̀ṣẹ̀ wá láti mo tún wọ̀ mẹ́.
She just
They try to warn this lady. I think even you just from Mohbad, you tell her the same thing.
Even care for Imole as well. Even send message to her, inbox her personally, telling her they are coming for you, and she ignored it.
Mr. Rishi too try to talk to her. I think Mr. Rishi is there.
She ignored the red flag.
People get carried away tí wọ́n bá ti gbé kámẹ́rà síwájú. They get carried away, especially tí wọ́n bá ti ń hype wọn, tí wọ́n hype wọn, they easily get carried away. They wọ́n gbàgbé pé Nigeria is not UK.
Police here will come and arrest you for deformation of character, or they will tell the person to go and get a solicitor and go to court. It's a civil case.
You see, ẹ wo trap kékeré tán set fún wọn tán fi ń gbé wọn, small trap lọ́n fi ń gbé yín.
Justice for Mohbad. Justice for Mohbad.
Ẹ kúrò lọ́rọ̀ Wùnmí, ẹ bọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ẹ̀.
Justice for Mohbad. They won't tell you say make you comot for social media. Na the thing wey dem go tell you be that. Say make you comot for social media.
Even immunizer bó ṣe sọ pé òun smart tó, even immunizer bó ṣe sọ pé òun smart tó, wọ́n get ẹ̀. Ṣé ó máa ń halẹ̀ á ní, "Yes, I don't believe, I don't believe." You be careful before you start. Oh my God.
It's unfortunate, and the Liam. Nobody is no, they shouldn't be abusing that child. RIP.
At all, at all, at all.
When I heard it, my head was blowing. I said, "What? How can she put the boy picture RIP in her own account or platform and then promoting it?" You know, like when you share people's stuff, they say she is there on her account. That's where they pick it up. Now she has gone to delete everything. But they say it's too late because they got what they want from her.
If any pray That person, pray that police person is not even a woman. If that police person is a woman, to be worse for you. Or if that judge is a woman, to be worse for you. I'm telling you.
Yeah, because women have too much trouble, isn't it?
Hey, no mother will accept that. No mother will accept that.
The sympathy will be there.
No mother will accept that.
The sympathy for the boy will be there.
Yes, now. Me, even when we are fighting that the boy is not, we are we
You say you
Getting too much in Yoruba community, Nigeria community.
God, Bobby Shayo.
Ká máa every little thing, ká máa wish our death, It is not good.
Mom, Mommy Shayo.
I hate I hate it.
Even to a small child? No,
Even to an adult,
Justice for Mohbad.
Innocent child.
Even to an adult, I don't support it. Even to an adult, I don't support it. Stop it. We should stop all this nonsense.
Mommy Shayo, Person wey go
Yes, ma'am.
Any small thing they start causing, they start causing.
learn for justice go learn.
Why?
Expander, person wey go learn for this justice go learn, and the person wey no go learn no go learn. Báwo mo ṣe máa ní mo bá yàn wá justice, at the end of the day mi ni mo máa suffer. No be three people they don pick, they don do anything, and you guys still stick like kí ló fẹ́ take yín láti lọ allegedly? Àwọn kan wà tó yẹ pé wọ́n máa push you to the extent, at the end of the day now you will not be regretting yourself pé yàn wá justice fún yàn at the end of the day.
God's God's word. God's
Guys, àgàgà vengeance, àgàgà àwọn kan, àwọn olórí burúkú kan nínú wọn.
Yeah, vengeance. Yeah, exactly.
Ẹ kọ́ máa ṣòṣì ní wọn kí fẹ́ gbọ́ràn. That vengeance ṣó wà sick ni.
Vengeance, yes.
Na so that one carry Liam picture, they curse, put RIP there. That man is another terrible human being. You are lucky that you're not in Nigeria.
And he has his own kids.
By now you would have been picked up.
Ọ̀gá o.
Seriously. If no matter even if you use allegedly on any case, but why are you putting RIP on a little child?
Even let me sound this warning again.
It's an innocent boy.
Let me sound this warning again. You can pick up your phone, Google allegedly. You cannot even defend allegedly now. You will go for it.
In Nigeria.
Honestly, Google it. Google it. You cannot say allegedly now. You will go for it. So everybody should be aware.
I don't. I've already, Espada, I've already said it.
Just Google it.
This case now, God go fit solve am. That's one thing that I know is certain. Nǹkan tó certain jù láyé ni because ẹni tó ní ẹjọ́ gan kò fún yín lọ́rọ̀ sọ.
All me I know say Yomi ló ní final say.
Kò fún yín lọ́rọ̀ sọ. Kò fún yín lọ́rọ̀ sọ. So kí ló dé tó lúwẹ̀ máa gbà kú oníkúkú?
Yomi ló ní final Ó ṣe presidency, ó ṣe máa ń dààmú.
Ó tún ṣe solo protest. Yomi ló ní final
Gbádùn wàhálà kò gbádùn kí ló ń ṣe, kí ló ń ṣe?
Ó ti ṣe oríṣiríṣi all of them all together.
You see, like I said to Prince the other time before he left, like I said to him, I said, look, nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, I've never said Wunmi ló pa Mohbad. I've never made that statement because mi ò sí ńbẹ̀. But all I knew is pé Wunmi ní answers and ní question, ó ní ó there are questions for him to for her to answer.
Ó mọ ikú tó pa Mohbad. You use that word.
Àdúrà wà ńbẹ̀, Darosha wà ńbẹ̀, Wunmi wà ńbẹ̀.
Ó mọ ikú tó pa Mohbad, right?
They have something to say. But if Yomi will come out to say this is it, Yomi ló wà ní on field. He's been to Lagos Police Command, he's been to Abuja, whatever, all of them. So if he's talking, he can defend himself. You know what he's talking about.
Justice for Mohbad.
Yeah.
Justice for Mohbad. Are you saying that they've charged him to court? I mean, they've charged her to court or what?
She's in court today. This morning she's gone to court. So
But that's the first thing now. Police cannot keep you more than 48 hours. They have to tell you your offense. They have to
Either they take her.
But they're supposed to allow her to get a lawyer.
read your offense in front of a magistrate.
They're supposed to allow her to get a lawyer.
No. They will first go read her offense to her and tell her her right to bail, read her constitutional right for her.
That's how they do in abroad too.
Then they will decide her bail condition. Yeah, but not trial. It's not trial. It's not trial.
So in that case, so in that case, you might not in that case, Justice for Mohbad,
The bail condition now is what is they keeping. Yeah, the bail condition is what they are fighting on now.
Justice for Mohbad. In that case, you might not want to blame Baba people because they will not get enough notice time to even be around there this
Okay, bail condition.
No, I'm not blaming them.
morning.
I'm not blaming nobody. What I'm saying that they are not even there. That's what I'm saying. They're not. None of them is there according to the information I got.
So notice period too. Notice period too is there. They will not get enough notice period.
So the only people, the only people that are there now is Shoulder Match few friends and some Bini people around there too, trying to see what they can do. You know, they have a lot of lawyers there, guarantors there. You know?
Do you see the video? You see the video, right?
Which video?
The when she was in court.
No, I haven't seen no video. I got the information.
How do you know? How do you Okay.
Messages was coming to me.
Everybody get their intel now. Easy going.
I've not seen any video.
Antenna everywhere.
I just want to know. That's why I'm asking.
Now, wow.
No, I've not seen any video. But hopefully she got released. So if she doesn't meet the bail condition, straight to Kirikiri, which we don't want that to happen to her.
Yeah, they go and remind her until she met the bail condition.
Bail condition, then she comes back again. But because she's in court now, I think there's no judges because they are on holiday.
Yeah, they are on holiday.
Exactly. And what if they go keep on like Sham Soldier?
Exactly.
They go keep on first during that holiday last year for like 2, 3 months.
Yeah, they will keep her for months until the court
That's my worry now.
Until court resumption.
Because if Yes, If there's no judges to trash the issues or whatever it is now, they will take her to Kirikiri right away.
That would be bad.
And then she will wait until when they resume. They pick her at the wrong time.
Sorry o.
The very wrong timing.
Ṣebí that Kirikiri, ṣebí that Kirikiri na prison, right?
Yeah.
They no suppose for me o, in abroad they no dey do that kind thing now. Then go after the judge told you yes.
Na Ikoyi, they will remand her for Ikoyi Correctional Center.
They fit do that one. But to send am go Kirikiri, they no dey do that kind thing o. They first put am for one place like cell.
Oh, good,
They call it jail in abroad. So that jail, after e come go for hearing, after they don commit am, then prosecute am, na im dem go carry am go Kirikiri. I think na so dem dey do am for here, but I don't know about Nigeria system.
So Kirikiri dey here.
Where? It's not Kirikiri, it's called now.
Ah, I wonder when is it
Na Lagos, na Lagos one dey call Kirikiri now.
Expander.
Na Lagos one dey call Kirikiri now.
Expander, I'm talking about Lagos.
This guy dey funny.
I'm talking about Lagos.
I know
But in abroad, in abroad, they will put you in county.
it was a slip of tongue from you anyway. I was just joking.
Okay. They will put you in county jail.
To be honest, I was
But people believe that jail, when they say someone is in jail, is in prison.
Correct, I say county jail. County jail.
No, it's not. Until they prosecute you that this is what you did, blah blah blah.
That's when they go to prison. Yeah.
That's when they will put. But people, when they put people on jail, ó ti wà ní kinní kan, ó ti wà ní I'm like, kí ló ń sọ àwọn ilé, kí ló ń sọ jáde lẹ́nu.
Ti wà lẹ́wọ̀n.
Gbà lọ́dọ̀ wọn ní Nàìjíríà ìwọ̀n ní gbogbo ẹ̀. It's quite unfortunate.
It's so sad. It's so sad.
It's quite unfortunate.
It's so sad. Quite unfortunate, honestly.
It's quite unfortunate. It's quite unfortunate.
It's so sad.
Your disclaimer is very, very important when you are doing a live show. It's very, very, very important. Always do the disclaimer. Think of bóyá ìgbà tó dìde tó sí ń bẹ̀, àwọn kan lè ti sọ rubbish. Come back. Anything disclaim. Ìyẹn ò mí ipò weak. Ìyẹn ò mí ipò dẹ̀ ní ẹ́. But àwọn èèyàn kàn fẹ́ máa kó ìgẹ̀ tí wọ́n ní, wọ́n fẹ́ máa in Nigeria tó yẹ pé ẹni tó lówó gan ń jìyà tẹ́ni tó Naija ó mà ṣe o.
To be honest, because I was one of those people that came on live, was like asking everybody who can come together and help her. And today now she's just gone to court today, this morning. And the one that baffled me when I heard the information that is because of Liam, RIP Liam promoting and they are bullying the little boy. That just make me weak and tired with the whole situation. I'm so weak and tired because I never know she even did that part in her all her, what she has been doing in her life. I never know she has done that part at all.
No, it was Spicy Dish that has that.
So they
What do you call?
It's Spicy Gist, I know that she has that. Mm-mm. Anyway, that's I just came to drop this, so I'm gonna go now because there's lot two people requesting.
Thank you, Justice for Mohbad.
So I'm gonna go so people can come in. Yeah.
Yeah, exactly.
But I feel for her, to be sincere. Like someone said, like someone said that
The way they just take her to court today is so difficult to run around and rescue her in that court now. It's too short. She just came so quickly. You know what I mean? So quickly.
They know what they are doing now. They go just bribe all those police. They put
No, the issue is no, wait. We all know what's going on in police in Lagos State Police Command now. So, but what the law says is just what they just followed now. You cannot be detained more than 24 hours. Within 24 hours, they has to be taken to court, and exactly what they've done.
That's what they do. Yeah, but the problem now is the judge is not on seat today.
So that they might now use that to detain now more. So
Oh my God.
Well,
And she knows. I even told her, and we have been telling her if
Láti ìsẹ́nà kan extend the stay or bóyá fúnra wọn kan fún ní bail. They have right, they can give up bail now.
Ọ̀ní fún bail.
Wọn lè ṣe the Law allow wọn kan fún yàn bail.
Court ló máa fún ní bail. Ọlọ́pàá ò lè fún bail.
It's only the judge.
Court ló máa fún ní bail.
Judge ló lè fún wọn ní ló lè call court.
Tí ò sí lọ ṣé registrar ló máa.
Wọ́n máa fi síbì kan náà ń bẹ̀ náà ni.
Ọwọ́ wọn ló sì wà, àwọn náà máa detain ẹ̀.
Wọ́n máa detain ẹ̀ síbẹ̀.
Anyway, I need to go so I can bring people up. See you guys later.
All right, all right.
I'm around.
Wọ́n máa detain ẹ̀.
I'm at the Yeah.
Thank you. Thanks for the information.
Àánú ọmọ yẹn dẹ̀ ṣe mí o.
Àti ní sọ wọn kan báyìí, gbogbo wọn á ti máa ṣépè, wọn á ti máa ṣépè lórí kíni? Ah, God. Exactly.
So that's just what I feel. So this should be a kind of sensation. It should be an orientation to guide people back again, because people are so distracted now. We just want to drag ourselves. A fẹ́ drag ara wa. Ẹni tí ò ṣe é gan, ó fẹ́ drag ẹ̀. One or two things that don't even warrant not to do that because you have access to TikTok, open your live and say all sort of things. So I believe this should help us and guide us. And however, those that are also jubilating that she was arrested, let them understand that it's not supposed to be a moment to celebrate, right? It's supposed to be a moment to learn. And we don't want anybody to break the law. We want people to respect the law. And for those who, of course, they say in law, Paparano, is it your network or my network? Paparano, are you there? Okay. So those that are jubilating that she's arrested and she's incarcerated, let them think twice. Do you understand? When it comes to human rights, it's not something that it might be your turn tomorrow. Anything can happen to anybody, especially people in Nigeria. Do you understand? So if you start to jubilate and you that you are not in Nigeria, jubilating over the incarceration of another person in that same Nigeria, you have forgotten that the prayers that let Nigeria not happen to you. So nobody's saying you should not jubilate, but remember, it might be your turn tomorrow. But however, we still do not want to encourage people to break the law. Do not break the law. Learn and know what to do and what not to do. So that's just my point.
But Kunle, when will people learn? That is the question. When will they learn?
Now the learn we dey learn like this now. I think learn in the hard way.
Worst case wá ní pé gbogbo àwọn tó ń pick náà, most are from Baba side and they will not agree with you.
Exactly.
You see, and they make it easy for this. They make these people look like they are dominating, they are winning, they are intimidating us. They are the one allowing all these things.
Papariano.
Fọgbọ́n ṣe kí ni? Look at Yomi, who is trying his best all day, all through. Wọ́n bá Yomi jà. Yomi is their biggest problem.
We just
Why are you not saying like why did you say they are not winning? Why would they not win? Ṣé ìrẹ́pọ̀ wà nínú ọ̀dọ̀ tiwa lápá bíbá yìí ni? Àní kọ́ gbà fọlọ́run, wọn náà wọn gbà fọlọ́run. Ẹni tọ́lọ́run bá fẹ́ lọ, ẹ̀jẹ̀ kọ́lọ́run lò. But mo fẹ́ wà níbẹ̀, especially that man that came. Prince máa ń ṣe bẹ́ẹ̀ nípò àwọn lọ́wọ́ gbọ́dọ̀ wà níbẹ̀. Àwọn lọ́wọ́ ọmọ everything. They know nothing. Everything is not about money pé because you are outside this country, you have the money. Ẹlòmíì, ṣé pẹ́lá kékeré tó jẹ́ kékeré yẹn kò ná àwọn ọlọ́pàá tó mọ̀ ni? Ṣé kò jẹ́ àwọn ọlọ́pàá tó mọ̀? But they believe everything is about money. Báwo ni wọ́n ṣe ní win?
And it's not even about age.
They are winning. They are winning. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n ṣe ń mú wọn win ni pé because kò sí ìrẹ́pọ̀ láàrin wọn bíbá. Èmi mo fẹ́ wà bí, èmi ni mo fẹ́ ṣe, ẹnìkan ò lè ṣe. So they are winning. Let them continue jubilating. But ẹni tó bá máa gbọ́n ló máa gbọ́n nínú justice.
Because they are one, my sister. Because they are one. Wọ́n ẹyọ kan òṣìṣẹ́ ni wọ́n, ọ̀rọ̀ ara wọn yẹra wọn.
In as much they are because You get it, because despite the fact pé bóyá nǹkan tó ń support is not a good thing, but they are in oneness. Ṣé yín wà nínú oneness ni is the way ká bring ara wa down, ká mú lè sílẹ̀ sílẹ̀. Èmi mo wà ń bẹ̀, èmi ni mo lè ṣe nǹkan tó wà bẹ̀. Ọjọ́ tó bá tó yọ emotion kò nínú justice, La máa wà lórí ìlà.
Imagine pé gbogbo wọn wà lẹ́yìn Yomi Fabiyi. Imagine they are all behind Yomi Fabiyi. Hmm? All this will not even be happening to them. I swear. Because Yomi has been able to threaten to hold these people down. He has been able to, like, whatever they know, Yomi knows. That police station, Yomi still know and pass most of them. Ṣebí na AIG now Yomi dey follow talk now. Wey be say dem dey drag say AIG kọ́ ló bá sọ̀rọ̀, AIG kọ́ ló bá sọ̀rọ̀. Can you imagine? Tell me.
Papariano, ìyẹn ló ń pa mí lẹ́rìn jù. If you see the way they are discussing it, well, ah, hey, our people yìí, they are gullible o. Honestly, wọ́n ní Yomi, wọ́n ló Yomi, irọ́ ni Yomi ń pa, ó plan ẹ̀ ní, ṣó ṣẹ̀ṣẹ̀ ń plan ẹ̀ ní ẹ̀ kínní kan plan. Oh my God, how long? Because of hatred, because of bitterness, how long will that continue? Tó bá tiẹ̀ jẹ́ ń sọ bẹ́ẹ̀ gan, ṣé èkó yẹ kéèyàn ronú pé how could this kó gbé ohun Yomi tó tẹ̀ mọ̀ pé yes, tomorrow tó bá dé Nàìjíríà, tó bá parọ́ ọ̀rọ̀ ẹ̀, wọ́n máa gbé á parọ́ pé bàbá yẹn ó pe òun, wọn ò ní gbé láti ẹnu airport ibi tó ti ń bọ̀. Why can you people don't reason before they talk? Ohun tó ń dùn mí jù lọ́rọ̀ àwọn èèyàn, just because you hate this person, just because you hate him, you don't.
There was a post like Adenike post about VDM. Ṣèbó ní 13,000 people ló kó mọ bí táwọn èèyàn ní ìkàdé. You know these people has even been paid 10 10,000. The guy came out, the guy said pé ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, different accounts lòun lọ fi gbowó yẹn. Káwọn lè unfollow VDM. Kò mọ bí táwọn èèyàn ti jókòó dé pé they don't like you, whatever they can go in extent láti fi ṣe é fún ẹ, láti fi mú ẹ wálẹ̀, mú ẹ wálẹ̀. Ẹ wá ní kọ́ èèyàn kan á máa fight fún Nàìjíríà. Me, I don't give up oh, for Nigeria. I don't give up. Long time, long time. Ọlọ́run nìkan ló dẹ̀ kù fún wọn. Because even you that tó fẹ́ fight fún wọn yẹn, ìwọ gangan ni enemy wọn. Wọn ò fẹ́ mọ̀. Just because I it's me, èmi náà gbọ́dọ̀ rí èmi mo gbọ́dọ̀ wà níbẹ̀. Ọjọ́ wo la fẹ́ ṣe dà? Ọjọ́ wo la fẹ́ ṣe dà? So let them continue winning. Jẹ́ kó máa winning lọ. Àwọn tó little tó wà níbí ìbàtọ́ yìí believe pé Ọlọ́run wà lórí òkè, kò lè fi everybody wálẹ̀. Because oh, nǹkan tẹ́mi máa ń sọ fáwọn èèyàn láyé pé there is nothing hidden. Papariano, there is nothing hidden. Ó kàn lè take long nígbà tí explosion ẹ̀ bá máa wá báyìí, ó máa wá shock. Ó lè take longer time ni. So let them continue clapping, they are winning. Ọlọ́run á dẹ̀ jẹ́ káwa tá wà ní justice, àwọn tí wọ́n yìí sì gbọ̀n, Ọlọ́run á jẹ́ kán gbọ́n. That's my own little I need to say. Thank you.
Whoa. Oof. Hmm? You see, if I'm singing my Yomi ló ní finance, Yomi ló ní finance, everything is begin like now that Yomi is not even talking too much now. Very soon they will know the importance of Yomi Fabiyi. I'm telling you.
I'm glad he's not talking again. Oh, I'm so glad that he's not talking again. Honestly, the thing dey sweet my belle like, eh.
You see, the one that paid me the most, Team Wumis are dragging Yomi Fabiyi. Even you, these same people who claim you are for justice every day, Yomi, Yomi. That's why tí mo ṣe jáde fún gba ọmọ olórí burúkú bí ẹ palọ̀ yẹn. I'm telling you, most of the suffering that I, Papayano, suffer on social media is when I go and fight for people. If I should not, tí máa ní kí n máa dá sọ̀rọ̀ kankan, kí n máa sọ anything, I will be one of the most peaceful person. But I just can't stand it. Where is their conscience? Nǹkan tí ẹ ní lè ṣe, ẹlòmíín ṣe, ó ń ṣe gbogbo sacrifice yẹn, ẹni yẹn gan, ẹ máa wá mistake ẹni yẹn. Tẹ́ni yẹn bá ṣe 99 things tó bá dá ẹ ní sọ, ẹ máa wá one dot one péré tẹ́ máa fi bà ẹni yẹn jẹ́. How does that make sense to you guys? Ẹ wo VDM lánàá nísìnyí. This guy was able to prove that the AIG messed up the Sheriff Salami case. Bọ̀bọ́ yẹn tún lọ sí station, ó tún lọ ṣe parade, everything. They want us to be scared of Nigerian police. By what VDM is doing, he's opening ways for democracy. Those offices are not meant there for individuals. They are offices meant to represent the best interests of Nigerians. It is not in any of our best interests that people are picked or kidnapped for malicious reason, tortured. Some people even die in prison. Do you know how many people who have died in detention? Do you know how many?
Anybody can easily wake up right now and tell the police, arrest any, then throw the person in the prison mixed with very dangerous people, mixed with murderers. Come take possible. At the end of it, they will say it's two prisoners fighting. How do you defend yourself? Is there any camera there? See this shoulder man that they arrest now. I just hope that any food, water, anything that this girl will drink, eat, I just hope everything. Ahmed was tortured to death. Which Ahmed? Ṣé wọ́n pa Ahmed Tajudeen ni? Hello?
Ahmed, I think one of them, one of Ahmed is one of them. Ìkan nu wọn kú, ìkan nu wọn kú. One of them.
No, ó ṣe ara àwọn yẹn ló kú. One of the inmates ni tí àbí one of the.
Ṣé inmate ní ṣá àbí kan?
tọ́ni kó jẹ́wọ́.
Tọ́ni kò jẹ́wọ́ yá ìkan nu wọn kú.
No, it's one of bọ̀bọ́ yẹn ó mention orúkọ, ó ní during the period tásìgbà ní time gbà tó ń ṣe fi sọ pé Ahmed ló ṣiṣẹ́ yẹn, tó fi táwọn ṣe fi parọ́ mọ́ Ahmed pé ẹnìkan kú, ló wá wò pé ah, kó náà má lọ kú o.
Àwọn Bàrígà, ìgbà tí wọ́n torture wọn.
Ẹ Bariga Yeah, Bariga ló sọ̀rọ̀, ló mention orúkọ.
So someone died.
Yes, you get Bariga.
Someone died being While being torturing as well. So nǹkan tó máa wọn yẹn play along nìyẹn pé okay, àwọn máa implicate Ahmed pé yes, òun ló láwọn. So a lot of people died in their detention. A lot of people died.
Wọ́n máa ń pa wọ́n gan, wọ́n máa ń pa wọ́n tí wọ́n tì wọ́n síta.
It's terrible, honestly.
Imagine the combination of VDM and Yomi Fabiyi.
Honestly, a lot of things will change drastically.
In fact, tábà tún fẹ́ ṣe See, tábà tún fẹ́ ṣe Yomi Fabiyi, VDM and Sowore.
I'm like that. No, Sowore yẹn stubborn there.
That one na game over, game over, game over nìyẹn. Game over.
See, No, be the whole Nigeria. In fact, The whole Africa.
You dey Naija. Why you no why you to no bring your own force?
No, me, I dey come later. Me, I own madness never start. I want my G wèrè now. Where they sleep, they go see wake me up. You know say when you dey your comfort, you dey enjoy, dey chill. You never see wetin go shake you like that. Eh. Until when we say you don test that thing, you don see how painful it is.
You got to be rugged.
How wicked the world is.
Paparino, you got to be rugged.
Then
Are you to tell people? Tó bá yẹ pé lótìtọ́ ló fẹ́ ṣe activist, you have to forget comfort first. Pé ò ní ṣẹ̀wọ̀n yẹn, tó o bá fẹ́ lọ sẹ́wọ̀n, but don't come out. Don't tell us you are not an activist.
Of course. 100%, hundred percent.
So you must be ready for this and you must be ready láti máa pariwo pé gbogbo àwọn kankan wà tètè máa pariwo tó bá ti mú ẹ lọ.
And don't forget, like as I said, every activist has a history. Something must make you decide that from now on.
Yeah, tó máa mú ẹ, tó máa sọ ẹ́ di wèrè tí wọ́n gan pé yeah. You see, until you are ready to lay down your life, forget it.
Èmi sì wà lórí comfort ní ìsinmi, ò tí fẹ́ compromise comfort.
Ìwọ tí wà lórí comfort, ó ṣì
You dey vacation, vacation.
jayé ọlọ́ba lọ́wọ́, ó sì ń ṣe bàbá lọ́wọ́.
Mo wà comfort zone, comfort zone. But wọ́n ń wá mi, àwọn ló ń wá mi o.
Fẹ́fẹ́ ó sì wà lórí iṣẹ́ ẹ kò lè ṣe baálẹ̀ kó ló fẹ́.
But one thing, I have promised all of them.
Baálẹ̀ ò lè
I have promised all of them. They are the one that will lift me high. They will touch me and do everything, lift me high. But when you lift me high, bro, I'm gonna come back for you. Hey, the list ah, because you can't take me to where I don't want to be. And then now feel like, okay, now you are done. That time that you are done, that is when me I want to start with you. Because I will never forget how much I won. I won, I make warnings that this is not necessary. We don't have to go this way. But to God be the glory. What will be, will be. No matter how much we try. They say destiny can only be delayed, but it cannot be changed. Let's keep watching. They are what those most of them, they are here, they are watching me. They are watching me, fake account. They are here watching me. I'm watching you guys too.
Like this. It's terrible. Especially here in Lagos State. I man, I don't know. I don't know. I don't know. People will just wake up from nowhere. I will pick you up with police. I will pick you up with police. The next thing, we don't know how much they give police. 100K, 200K. Ó pọ̀ jù gan 1 million ni. Oh yeah, pick the person. Ọlọ́pàá náà a máa já left and right. Why is all these things? Why? And that's why I tell people, these are the things that when you frustrate people, they cannot even get justice. They don't have nobody. You are the one that will frustrate them and push them into dangerous organization, dangerous cultic group. They will get in because everybody must defend themselves. They will become more rugged and they will come for you. You can use the police, but they too have options to use whatever they want to use to come for you. I keep telling people, be careful. You can't stop a determined spirit. And that's one thing I see in Yomi Fabiyi sometimes, right? That I say, no, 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 no. This guy is good. The guy is good. Okay. And he has proven against all odds that Anise will need the justice even more than everybody. Even when they are saying there's no justice anymore, Yomi say, lie, lie, there's justice. I'm a gbase. You know?
Bàbá Mohbad Yomi ní Justice wà.
And then you wonder a person like that. Ó ní wọ́n ń dẹmọ ni, ó ní wọ́n ṣì ń dẹmọ ni, wọ́n ṣì ń dẹmọ. You understand? And a person like that, Yomi could have been a plus to Team Baba. It could have been a big plus if Baba Mohbad and his group were structured. In fact, these are the things when I put it together, I tell myself, I say, come, Ewon, there is something Baba Mohbad is hiding. It's not innocent. She understand? When I put one plus one together, I say, no, Baba Mohbad ò lè wà innocent. Every option is given to you, you reject. Every person who is actually digging deep, Baba Mohbad does not want to cooperate with them. Then what then does Baba Mohbad want? And this same Shodamite we are talking about, don't forget, Baba want Shodamite to leave justice for Mohbad o. Baba want her to leave justice for Mohbad. And now, guys, if you see, I think Baba Mohbad is not clean. Same way Baba Mohbad won Shodamite, because Shodamite was close to her. Could it have been the same way that Baba want Blessing to stay away from justice for Mohbad? Could it have been the same way that Baba warned his church member to stay away from justice for Mohbad? And he warned his family members too. And we don't know this man from nowhere. And public will just gather ourselves and be chatting, "Baba, Baba, that man is innocent." Tell me one thing that is fascinating about everything this man is doing. What is fascinating about everything this man is doing? Kí ló wà interesting about everything Aloba is doing? And some people took, they brought themselves. They said they are underground, or underground, underground. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Now, Yomi case is on holiday. You guys should come and be updating the public. Ah, we no see any of una. Everywhere quiet. Àti Barrister Michael. In fact, the one wey dey surprise me pass, wetin make Barrister Michael quiet? Can anybody explain to me? Ṣé evidence ni o? Ṣé evidence ni o sí ni àbí mi understand? Ṣebí wọ́n ní they are banking on citizen.
No money, Papariano.
Pé Yomi, wọ́n ní Yomi is depending on 3 seconds.
No money for
Wọ́n ní ṣé 3 seconds ló fẹ́ fún wa ní justice?
No money for Mr. Market.
Hmm?
Wọ́n ní ṣé 3 seconds ló fẹ́ fún wa justice? 3 seconds video ṣé ìlà fẹ́ jẹ? Ok, gbogbo lacunas tẹ́ni nísìnyí, ẹ ṣe kó sí, ẹ ṣe kó fún Sodamite, ẹ ṣe kó lacunas, ẹ ká ẹ kó fún, àbí kẹ́ ẹ gbé lacunas yẹn lọ. Ah, God, àánú Sodamite dẹ̀ ṣe mí o. A dẹ̀ sọ fún léde ya sọ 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 sọ. This thing you are doing, they are pushing you, and you are not the first person. Àwọn tó ṣe jù ẹ́ lọ, a lot of them, they are all around. They are all moving with fake accounts. There is a way to go about these things. You know, you are working, you are going to court, you are doing all these things. Like, you have to be restricted in some things you say. It does not mean you don't have boldness. It does not mean you don't believe in it, but so you don't fall into their trap.
Papariano, nǹkan tó mú Wùnmí tó ní even ọ̀gá wọn gan kò lè sọ̀rọ̀, which referring to Baba Mohbad, and whenever Baba Mohbad want to even refer to Wùnmí, and ìyá Mohbad lọ join èèyàn kan, he dare not mention Wùnmí's name. He dare not mention Wùnmí's name.
Baba cannot even mention Wunmi name anymore. Hey.
Torí àná yín sọ pé kí ló wà láàrin bàbá yìí àti Wùnmí.
Ó lágbára, ó lágbára.
And another thing táwọn èèyàn máa ń wò ni pé why tẹ fẹ́ put or tẹ́ ń push ikú Mohbad sọ̀rọ̀ sórí Wùnmí nìkan? Àdúrà was there, Darosha was there, àwọn ẹ̀jẹ̀ Mohbad làwọn méjèèjì yẹn náà, including Wùnmí. Bàbá Mohbad ní àlè wọlé, ó lù ú lọ́mọ pa, ìyàwó ẹ̀ dẹ̀ wà ń bẹ̀. Ṣé kò sí Àdúrà ń bẹ̀? Ṣé kò sí Darosha ń bẹ̀? Sentiment oríṣiríṣi. And one thing tẹ́mi rí ni pé anybody tó bá ti ń wà too harsh ní baba side, tí baba ò caution wọn, àwọn òun máa discipline ẹni yẹn, because ẹni yìí sọ pé gbogbo ohun tí bàbá yín sọ káàkiri ní media stations, èwo nú ẹ̀ ló lọ sọ ní court, àbí èwo nú ẹ̀ ló report fọlọ́pàá? She said it from her mouth. Ẹ̀yin ò dẹ̀ wá béèrè question yẹn lọ́wọ́ ra yín pé ẹ gbọ́ bàbá, lacuna tẹ gbé jáde, why tẹ tó ẹ pé petition lẹ fi lacuna ṣe, why tẹ charge èèyàn sí court? So mi pé gbogbo wọn jọ mọ game tó ń gbá. Wùnmí gan sọ, ó ní àwọn àti bàbá, ó ní bàbá àwọn wà pa lẹ́yìn, bàbá ń support òun lẹ́yìn. Tí bàbá bọ́ta kó wá sọ pé òun ò mọ̀ rí ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, do it wisely, do it wisely. Tí bàbá yẹn bá mọ́, tọwọ́ ẹ̀ clean, Mohbad àti rí justice. Why tó jẹ́ pé bàbá yìí ló ń block?
Exactly my point.
Yes.
Exactly my point.
Tọwọ́ bàbá yẹn bá mọ́, a mọ̀ pé kò sí inú ilé ńgbà tán pa. Ṣé Naira Marley àti Sam Larry wà nílé ńgbà tí wọ́n pa, ńgbà tí Mohbad kú ni? To the information tó ṣì wà in our disposal, ṣé wọn méjì wà Nàìjíríà ni? Why tán dárúkọ wọn? Why tán ọlọ́pàá detain wọn for like 4 months? Ẹnìkan wá allege bàbá ẹ, wá ń sọ pé ó ṣe bákan ní kinní kan. Ìyá Mohbad allege bàbá, Wùnmí allege bàbá.
Come arrest everybody. Pack everybody. Go
Pack everybody. Àti ibi tí a ti máa rójú tó ọ̀rọ̀ nìyẹn. Ẹ wá ní kán máa lo word kan, word kan ní kán lò. What does that mean?
You see, eh?
Tọ́wọ́ bàbá bá mọ́.
Gbogbo kan tí Yomi ṣe yìí, ká ní pé Ògúngbè ló ṣe, the way táwọn bá praise Ògúngbè yẹn. Ah! Nobody go hear word.
Bí Ògúndé wọn bí Ògúngbè dáa kó ṣerú ẹ̀ láyé, wọn bí dáa, níbo ló ti fẹ́ ṣe? So
Wọ́n máa praise ẹ̀ ní.
Tó fẹ́ fowó ara ẹ̀ ṣe ni àbí tí ò bá rẹ́dí láti gbowó?
Wọ́n máa ní Ògúngbè yẹn.
Ṣe ni àbí tí ò bá rẹ́dí láti gbowó?
Okay.
Máa fún àbá àfọlà.
Àwọn orúkọ wèrè wo làwọn eléyìí gbé kiri báyìí? Ń bọ̀ náà. Jẹ́ kí n wá bí ti block eléyìí náà.
Ẹ̀yin tẹ́ ń gbórúkọ wèrè kiri, ẹ mọ̀ bí tẹ́ ẹ máa gbé àwọn orúkọ yẹn wọ̀ ọ́.
Ṣé ẹ rí i pé Ọlọ́run nígbà yẹn tí ẹ̀yin tẹ́ ń bóyá ẹ̀dẹ̀jọ́ tì wá síwájú náà ni tẹ́ ẹ ní pé kán wá join case Yomi gbà yẹn, ṣé ẹ rí i pé plan láti wá ba case yẹn jẹ́ ni nígbà yẹn?
Yes, na expand and share support here ni. That was wrong. That was wrong move now.
Expander wà lára àwọn tó ń supporters club.
No, wait, wait.
Wọ́n máa delay, wọ́n máa delay case Yomi for nothing.
No, this is it.
Wọ́n ní máa appear sí court.
This is it.
Wọ́n ní máa appear sí court.
Papariano, no, kìtì ẹ̀ ṣe ti court. You know what happened was Ogungbe, this new lawyer, Baba lawyer, ló get in touch with Mr. Yomi. Okay, he wrote to Mr. Yomi to pé àwọn bá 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 nǹkan kan bẹ́ẹ̀ yẹn. And Mr. Yomi said back to him pé he said it on his platform as well pé kí baba get in touch pẹ̀lú òun. Tí baba bá get in touch pẹ̀lú òun, he will know what to do and they will know how to go about it. But Baba still will be questioned. Okay, that Baba still will be questioned. And that was, you see, let me use this as an example. Nígbà tí Perkins tó ń pariwo pé pé kìnìkan kìnìkan, Zomo ọ̀hún máa lọ sí kóòtù ni, ọ̀hún máa sue Yomi kìnìkan kìnìkan. AOA, èèyàn burúkú ni, èèyàn burúkú ni AOA. AOA came on that platform sọ pé, ah, Perkins, ṣoṣo ẹ má worry, iye tẹ bá fẹ́ ná, I will sponsor it. Ẹ lọ sue ẹ bọ̀, máa jẹ́ kéèyàn tẹ̀lé yín o, mi kàn ní sanwó lásán o. He want them to push it kọ́ wá kí Zomo náà kọ́wọ́ lè bá. Ṣé you get sarcastical whatever ni, let them come.
Comot for there, comot, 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 comot for there, comot.
Wá sínú case yẹn, a máa mọ̀. So that's the thing. So that's the thing. Kí ló ń ṣe
So that's the thing.
No, ó tiẹ̀ dáná because if that didn't happen then, tó bá pẹ́ later la wá ń gbọ́, wọ́n á ní à pé kí ló dé tí ò ṣe fi why tí irú offer báyẹn wá fún un tí ò dẹ̀ sọ̀rọ̀ pé everyone will be blaming him.
Three good Kó lórí di orí ẹ̀ mú. Yomi sá, Yomi escape, ó lọ, wọ́n ní ó ń sá, ó ń sá, ó ń sá. Ẹ̀yin tẹ̀ sáǹsìn, ṣé wọn tí máa gbé ogun nǹkan máa intimidate èmi náà tí ò sá? Ṣé wọn tí máa intimidate wọn ni? Èmi náà tí ò sá, ṣé. Expander request back, ó ti gbà kan request back. I don't even want to be hearing news like this. Ah, a murder for that matter. Eh? A murder for that matter. What this? Which wahala be this? Lórí justice. And again, all this stress now that all of them are all this their struggle. You don't even have a structure. Eh, ní structure láti gba justice. Gbogbo all this làálàá, gbogbo wàhálà yín nísìnyí, it is gonna be in vain because you don't even have the structure, the lawyer, ẹ ní organization tó lè bá yín gba justice náà, and àwọn tó tún gbìyànjú, àwọn tó ń try, ẹ tún bá wọn jà. What is this?
Mariano, I was sorry for them yesterday, even for Comfy yesterday, when she was saying, ah, òun ti sọ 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 ńgbà tán dẹ̀ dáhùn, òun ní kán kó gbogbo kíni lacunas yẹn kán lọ kó fún VDM, ńgbà tó ń dẹ̀ sọ tán dẹ̀ dáhùn, kí lóun máa ṣe? And I felt sorry for them pé ṣé wá tán. Ńgbà tá à ń sọ fún yín pé máa yóò fẹ́ ṣe nǹkan kan, ẹ̀ ńlá ń bu, ẹ̀ ń lóun ló lọ́mọ ẹ̀, ẹ̀ ní kinní kan kinní kan, kò sí nǹkan kan tó push. A kàn wá sórí social media, máa pariwo, máa pariwo on a legal term, kò sí anything tí wọ́n ṣe. So what are you expecting?
It should be nothing. Ẹ wo result, ẹ wo outcome DNA tán bá bọ̀ lánàá tí kóòtù da gbogbo kí ni bàbá nù pé ókè tí nǹkan táwọn Wùnmí gbé wá nìkan náà máa lọ ṣe, pé kóòtù nìkan ló máa lọ ṣe títí ẹ̀ wá. So where are they now? So wà pathetic, honestly.
Good afternoon. Good afternoon. Good afternoon, Paparino and the expander and everyone at the panel. Paparino, I'm sorry yesterday you said you don't know me. I am against I wasn't against you. I've never been against you. Some people know me here, but I'm not popular on TikTok.
No, I think you're against Yomi. I wanted to say you're against Yomi.
No, I'm not against Yomi.
Maybe I think someone is using a similar name.
I'm not against Yomi because I came here, I even came up to Yomi a few weeks ago because I got to know some things.
Tunji something.
Because his lawyer's brother was here with me in UK for a week, and I even went to Abuja as well in April, and I got to know some things.
Ah, èèyàn wa ni Mr. Tunji. No.
Can you share some of those things with us? Those things that you got to know.
No, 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 no. Because my friend, I was invited by my friend on a dinner to Abuja. So my friend is one of the economy is in Council of Nigeria. So through him I got to know.
And it's also into Mohbad. He's also into Mohbad case.
No, it wasn't into Mohbad's case, but I heard some things. I can't give details of how I got to know some things because I was in Bourdillon, from Abuja to Bourdillon.
So from what you know, do you think Mohbad death is mysterious or is just the nurse?
So everybody knows, everyone knows it's mysterious, and but what I'm trying to say is that what Yomi was doing, I got to know something.
Okay, let's go closer.
No, what I want to say.
From what you know, the Mohbad died in the house. Did he die in the house?
No, what I want to say, wait, that I know is that what Yomi was doing, that's what I'm trying to say. What Yomi was doing, I got to know some things about what he was doing. So I had some things, and then fortunately, it's Mr. Badru, his lawyer Badru, younger brother is my friend, and the lawyer even is my was my senior in school. So and the brother was here, so I spoke to Yomi, and I got to know about the Mandamus case very well. So
So
this Shodamite, there was a time about 3 weeks ago, it was coming up every day. Lacuna and IG has set up a panel that will handle the case now. And I said to her that which panel? When was a panel set up? We didn't hear anything. We didn't see anything. Said a panel has been set up to start investigation. I said, this is a false information we should hear on the news or anywhere, a public publication that something like that is happening. Because of that, she
And they keep pushing wrong narrative. That Tarzan, that wọ́n pé wọ́n ti set up panel. Panel òṣìwò náà set up.
Ó fẹ́ bu Mr.
She and Spicy Jeeps, she and Spicy Gist, the way they bash me, even 2 days ago, I just went on her live.
Ó fẹ́ bu Mr. Tunji pa pẹ̀lẹ́pẹ̀.
She just said, "Ah, this Tunji, I hate him." She just blocked me. Shoulder mites. I don't know. Yeah, she blocked me. And these are, we are not talking about age. She's like my daughter. My daughter is even older than her, so I don't know why she's so. Kini yẹn ó ti kó sórí Oh, supporting Mr.
Camera does.
Loba has gotten to their head. I don't know.
That's what camera does. That's what camera does.
Supporting that man has gotten into their head that the way they talk sometimes. Even 2 days ago on their life in the night with Mr. Tazan, they said Yomi is not doing any. The way they were bashing Yomi or things like that. Sorry, I have a call. Sorry.
You see, this is the update that Ogungbe that they are praising. In fact, Yomi is even Baba Yomi alone is even better than Baba lawyer. Forget about Baba. Yomi alone can do what Baba Mohbad lawyer cannot do.
See Ogungbe giving briefing, talking about how the DNA letter they wrote, how court threw it away. Court said it's not competent. That what Ogungbe wrote is not well structured. Pé wọn ò mọ̀rọ̀ sọ. They threw it away. Etí Wùmí kọ wọ́n gbà yẹn wọlé. They adjourned the DNA case to 15 September. That's where we are now. And they don't see anything wrong with it. They like crying and complaining. Yeah, this is Ogungbe talking.
Can you please brief us what actually happened?
Okay, so it was quite simple. We have made our application for the leave we are seeking for Mr. Aloba to get a private pathologist to conduct the DNA through the recognized laboratory already approved by the court, DNA Diagnosis Center, and of course, which is strictly under the supervision of the COSOB. We've argued the application and the case has been adjourned to the 15th of September 2026. With respect to the private proceedings that were commenced, the secret proceedings that was commenced by Wunmi, where she sued the Chief Medical Officer of Yaba and Lagos State Ministry of Youth. The application that we filed, that application was not ripe for hearing. The respondent, which is Wunmi and a lawyer, never filed any response to it. We told the court we have an application because the proceedings was a clear abuse of court process. Curiously, in a clear demonstration of a well-briefed counsel, the magistrate struck out the notice of prior objection. He said application without even hearing it, without the respondent counsel making that application, without us making that application, the magistrate so motu said the application was incompetent and struck it out. And I was in complete shock because I told the magistrate that this application has not been heard. There was no such application by the respondent that the application should be struck out. And even the Supreme Court said if an application, no matter how terrible, how incompetent it is, the duty of the court is to consider it, hear it, and deliver a ruling one way or the other. But this court did not follow the precedents of the Supreme Court or Court of Appeal or legions of authority to that effect. She so motu struck it out, and I confronted the court that I am taken aback by this proceedings or this style. That how can an application that is before the court, there is no response to it, and the court so motu struck it out? And the court said, well, she has that right. Well, we are in completion, but we are going to do the needful. We are going to do the needful. Thank you very much, sir. Thank you.
What's your name again, Mr.?
It's Oladayo.
So we come to believe that today.
So that's it. And then we have this one.
You are trying to step on every stone and move without looking back. That's who you are. And me, Prime Boy, I won't accept this. If you think you can, you have any Oyinbo wey you law school. If you think we are law school, abo law nkan, you can.
Why is Prime Boy dragging Yomi Fabiyi again? Kí ni ṣé I don't understand. Ṣé wọn ò fẹ́ justice fún Mohbad ni?
Délẹ̀ náà, bóyá Yomi òkè ó ń wówó lọ́wọ́ Yomi, ó ní Yomi.
Ó ní kí ni?
Ó lọ contact Yomi, Yomi ní kò send the first message. Listen délẹ̀.
Difference between that Goliath and David. Máa mọ who nígà mi. Mr. Yom, see, Mr. Left, let me tell you something.
Mr. Left, èwo ni left?
Ń pè ní left, who knows?
Ṣé Yomi fi ó ń lo left, ó ń fi left jẹun ni?
I don't know, ẹ jẹ́ gbọ́ àbí oríṣiríṣi ọ̀bẹ la máa ń rí lọ́jọ́ ọkú erin. Nigeria for you.
You are part of Mr. Yomi Fabiyi right hand, right?
Oh, ṣé expander ló ń jẹ́ Mr. Left?
Yomi has done nothing to me.
Yomi has done nothing and no one has ever tell me to do this. If you people notice me, you will notice I'm a very spiritual man. I'm a spirit guy. But ẹ tí ẹni tó bá gbọ́n nínú yín ní online ló máa mọ̀ pé this guy don't just do things. I do things when my spirit direct me to. I do things when it's time for me to do it. I don't just do things anyhow. I've been online watching all this scenario for long. I've been here. I fold my hands watching these scenarios for long. Mohbad has not been buried. Mo ṣì ń rò ó pé, ah, wẹ́, ah, Ọlọ́run bóyá kinní kan. Number two, ẹni tó lóun jà fún justice, ó wà ní Canada. Báwo lẹni tó wà ní Canada ṣe fẹ́ gba justice fún àwọn àtàwọn Nàìjíríà? Still yet àti wise àbí bàbá tí ọmọ ẹ kú gan tí lọ Canada, ìyá tọmọ ẹ kú gan tí lọ Canada.
Mo understand. Ṣé ní Yomi ti ń travel ni? You know, I used to say that this guy, I don't think this guy is innocent. I don't think the way this guy is, they just want to bury Mohbad and move on. Because you say you are innocent, oh, she come. Why are you worried about Mohbad case? Move on now, move on pẹ̀lú life well now. Abi guys, not it's not so. Ó ní o lọ́wọ́ ń bẹ̀, you are innocent. Wọ́n dey accuse ẹ mọ́. Yomi kan ń wá justice ni. Àbí ṣé ó ń bẹ̀rù pé tó ń bá get justice, ó máa sán kan ẹ ni? Guys, I'm just thinking like that. Because tí mi ò bá lọ́wọ́ ń bẹ̀, okay, I have nothing. Tó ń bá ń wá justice wọn, mi ò lọ́wọ́ ń bẹ̀, I don't care. Right? But ẹ ṣàfẹ́ kán bury Mohbad, kán close case, kán má wá justice kankan mọ́. Because at this point, what is the main reason for you to be coming after Yomi? Is it because he's asking for mandamus to investigate everybody? Me understand.
Ẹni tó claim to be a fighter ló ti wà Canada too. We are pretending to love each other, pretending that they are fighting for justice, but they are fighting for their pockets. Pretending that they are fighting for justice, but these people came from darkness. Ẹ lọ ṣí ojú inú yín, these people are wicked. Wọ́n burú ju àwọn tó pààyàn lọ. I won't lie to you. I'm telling you this from my brain. I'm telling you this. I'm telling you. Girl tó ń ṣe Yorùbá movie tó kú recently yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, is there any traces pé èèyàn kan ló pa? Hmm? Is there any traces wípé èèyàn kan ló pa?
Ṣé àwọn tó pa wọn fi wọ́n ti bà traces jẹ́ àbí? Ẹ ní confidence pé kò sí traces kankan àbí? Ẹ sure? Má worry. Wọ́n ti ṣe phone forensic now. Lẹ́yìn forensic la máa sọ yẹn pé bóyá traces wà. Farabalẹ̀, ọmọ ìyá mi.
Is there any traces wípé èèyàn kan ló pa? Mohbad kú sínú ẹ̀jẹ̀ ni, ara ẹ̀jẹ̀ Mohbad kú sínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni Mohbad kú sí, inú ẹ̀jẹ̀ ló pa Mohbad. Mohbad was murdered. Mohbad was killed.
Ẹ killer yẹn náà là ń wá náà, àbí ṣé akọ̀ máa sọ ni pé he was killed ni? Báwo la ṣe máa wá killer náà? Ẹ láì ṣe Yomi lónìí finance, báwo la ṣe máa wá killer?
Produce ibi tí tó ti rí Mohbad nínú ẹ̀jẹ̀, só lè reproduce?
Ẹ wá fẹ́ switch from justice to Mohbad.
Ó ní Mohbad kú sínú ẹ̀jẹ̀ ni, ṣé ó ní evidence lọ́wọ́ pé Mohbad kú sínú ẹ̀jẹ̀?
From justice to somebody that nobody kill. Ṣé mo gbé mi gbọ́ rí? Ah! Ìyàwó Mohbad ń sìn, bó ṣe ń post picture ló ń post video, ó ń gbádùn life ẹ̀. Ọmọ yẹn ó ń travel ọ̀lú tó ń jẹ, ó ń fẹlá. Àwọn àbúrò ẹ̀, they are living fine, they are okay. Mohbad is not yet buried. And èèyàn kan tó wá wà tó ti gba millions lọ́wọ́ àwọn èèyàn, ó wá bí òun lè switch sí another justice without getting this justice first. No, I hope you understand what I'm saying now. Hmm? Ṣé understand nǹkan tí mò ń sọ báyìí?
Hmm? I hope I'm not just talking. I hope you guys understand what I'm saying. I hope I'm with people that are learned here as well. Àwọn kan wà, wọ́n lọ school tó lọ, wọ́n lọ kọ́ bó ṣe ń fi brain, bó ṣe ń rí èèyàn, bó ṣe ń kú tó. Wọ́n dẹ̀ mọ̀wé gan, they are good. But gbogbo nǹkan tó wà lórí wọn, criminal ni, criminal ni, olè ni, ìkà ni. Ẹ̀mí jẹ́ àwọn èèyàn tó pọ̀ nínú ayé sí ní careful.
You know, guys, right from the beginning, me just sọ tèmi come. I no think say this matter straight like that. Matter you straight, Ajay. This matter no straight, as in e bend. Wọ́n bọ̀ òun lélẹ̀ ẹ ká gbọ́ tán.
Ó fẹ́ máa gbádùn ẹ̀jẹ̀ ìgbẹ́ máa. Then I work with your spirit as a man. I'm telling you reality, I'm telling you from experience. Ó ní pẹ̀lú máa lọ kú sí wèrè kan láwọn máa dà wá sí wàhálà ẹ̀ máa ṣe wèrè kan. Ẹ ò bí inú wọn dùn that we are losing people. One day, one day, tí ó dẹ̀ ṣèsìn, ó dẹ̀yìn gbígbà tó fi ka wọn kò. Ẹ one day, àwa náà ní sí mọ́, wà á máa pẹ́ láyé, a máa pẹ́, a máa fi tó. Ó dẹ̀yìn ìgbà tó fi kara wọn tó wa wọn kò. So you guys ẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe. Ah, kí ló dé? Ah, ṣé báwọn àwọn tá a bá láyé ṣe ṣe nìyẹn tó fi pẹ́ láyé? Wọ́n lè gbádùn ra wọn. Àwọn bàbá yẹn, wọ́n máa níyàwó bíi mẹ́ta, wọ́n ní peace of mind, wọ́n níyàwó márùn-ún, wọ́n ní peace of mind. Obìnrin ẹyọ kan lẹ́lòmíì máa gbé sílé báyìí tó ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́. Kò mọ bó ṣe ń dùn lé, á ti lọ jọjà tán láti ta jọjà wọlé, á máa mìtẹ́ pẹ̀lú ìyàwó. You expect your wife to work with you, àbí? Tàbí wọ́n obìnrin, because ọkọ ẹ ò ní wà bẹ́ẹ̀, tó bá ti wọ́n àwọn tó ní ìta wà wọlé tán, wà bẹ́ẹ̀ sí kọ́ pẹ̀lú àwọn kan tó ń ba a lot of things jẹ́ nìyẹn. We need to be very, very careful about what we think. We need to work with God. Nowadays, atẹ́gùn tó ń fẹ́ yìí, I won't lie to you, Ọlọ́run nìkan ló ń kó àwọn tiẹ̀ yọ. Ah, kí ló dé? Ẹ má yẹ kí anybody tún jẹ ní máa yé o, ẹ jọ ń tó Ọlọ́run. Be careful of Yomi Fabiyi o until we see the result. Until we see the result of Mohbad. Káwa rí result Mohbad, onírọ́ ni. You are not a justice fighter. Organization yìí pẹ́ òfútù fẹ́ tẹ̀.
Wọ́n lè sún bọ̀bọ̀ yìí o.
Gbogbo ògùn tẹ́ ló ń gé ajá lé lórí. Where? Where I challenge you, Yomi Fabiyi, you are fake. You are deceiving us. You are using us. You are a fake man. You are a fake man. You are a fake man. We are tired of your fakeness. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah. Go and marry, go and focus on your family. I stop thinking you can chop here, chop here, chop here, chop here, chop here, chop people till they have nothing anymore. It's wrong. Wọ́n ti wá mi kan kọ́ àwọn ìbílẹ̀ wo tẹ́ńjà ẹ̀ wo Mohbad gan lè máa lè pa kò sí mẹ́tì mọ́ báyìí kó lọ́n dárí yìí pẹ̀lú báwọn pípì ṣe treated, pẹ̀lú bí máa ń rò ó lórí mi gbà mí lójoojúmọ́ pé ah, ìbò bọ̀bọ̀ yìí máa wà báyìí.
Hello guys, can you guys hear what I'm playing? Is it audible? Is it audible? Hello. Is what I'm playing audible?
It's audible.
Okay, it's audible. All right.
About the day you be no more. Ló má worry ra ẹ lórí anything. Wo, kò sẹ́ni tí ò ní. You don't worry yourself on anything. Worry less. Turn yourself to warrior and worry less. Because ṣé ò kí ń ronú, warrior máa ń ṣe ẹ̀bùn níbi tọ́kàn warrior bá ti wà ṣọ ẹ̀ tó ń bá dẹ̀ ti achieve ẹ̀, ọkàn warrior is always happy. Tó bá rí warrior, warrior are always happy because kò sógun kankan níwájú wọn. Ó fi yẹn wọn máa ojoojúmọ́ wọn máa ṣe náà máa warrior gbọ́ kankan. Don't be a weak man, be a warrior. Don't be used to bẹ́ẹ̀. Ṣe gbogbo àwọn host yẹn tó bá ti ẹgbẹ́ tó bá ti dé ẹ̀wọ̀n nílé ṣe justice for Mohbad. Hello, tó bá ti dé báyìí, ìyá wọn nǹkan tí ẹ ní máa jẹ, don't start it. Òun lọ́sọ pé èèyàn kan ń jáde Làgàtà yẹn, ń gbé Làgàtà àti Papariano, àtẹni tó ń jáde rẹ àti Papariano fún ẹ, both of them, they are bird of the same feather. Àti gbogbo wọn o, gbogbo wọn, àwọn tó ń jáde àwọn yẹn, bird of the same feather. Ó lé ní gbogbo wọn.
You don catch your own.
Papariano ti gbé lọ ni. Ẹ mọ iye tóun náà ti gbé lọ, ẹ mọ iye ẹjọ́ kẹjọ, gbogbo ẹ̀ tí wọ́n ti pa tẹ́lẹ̀ máa na suspend this prime boy, I suspend this prime boy.
Ó yá, mú tiẹ̀ lẹ̀, mú, mú, mú,
They no born that boy well, make him look me eye to eye. Ìyẹn Papariano yẹn tó ń bí da kó dúró sẹ́gbẹ̀ẹ́ mi, mo rò máa pa á ní kó máa pa ìyá ẹ̀ parun ìdánù. Wọ́n ti lọ sápamọ́ sínú àrùn tó ń ṣe justice tó ń rí ẹ̀ta ni. For you to know they are scammers.
Good job.
Juju dey make I no like Juju dey.
Who mimic you?
Wọ́n dey fi juju. All those people, they are using juju. All those people. All those people, they are wicked. They are wicked. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Sufferness has turned their brain. Sufferness has taken the good part of their brain and ó ti change it sí bad bad. Sufferness, ìyà ìyà ọ̀dà o. If you don't know how to control sufferness, sometimes you misbehave. You have to learn how to control sufferness. Kò easy, o máa suffer ìyá ẹ pẹ̀lẹ́. Àwọn ànábì kan jìyà. You have to learn how to control sufferness. Control hunger. Àwọn ọmọ ta mi wọn ti jẹun látara àwọn ìjọ ìjọ jẹ kó lè lórí.
Na me Prime dey talk to say e go beat me, abi?
Ah, bóyá ó ṣe gba nǹkan nígbà yẹn ni, bóyá ó ṣe mú nǹkan tán ló ṣe fi kàn ó kàn.
Okay, no wahala. Make the thing plenty. Make it plenty. No wahala. We dey here, we dey here, we dey here together.
Ó ti mú ọ lára, wọn ti control ẹ. You have to learn how to control yourself. You build yourself. No one is coming for you, bruh. Ah. Ẹ kò jẹ́ kí àwọn Yomi yẹn, àwọn yẹn kó máa àtìlẹ̀ ni mo ti máa ń sọ kínní àtìlẹ̀. Beware of all these people. They are 419 o. They are olè o. Tí bá ti sọ báyìí, ọmọ àtàrí gbọ́ kólẹ́ẹ̀tì jáde ni. Ah, Prime Boy yẹn rude. Ah, Prime Boy is very very rude. Prime Boy is very very rude. Ọmọ àbẹ̀sí sáré tébù màkà mi lórí kinní kan láti kan. You can't conquer me. This is still me talking. Tomorrow it will still be me talking. You know?
But I dey come. Ṣèyí bọ̀bọ̀ yìí ló ń declare wanted tí everybody ń dáwó fún, tí everybody ń contribute, tí everybody ń wá wọ́n yẹn máa gbé jáde. No be the same guy. Ọmọ West o, West to Arifa, ilé fakini yìí o. I swear. Na West to and Arifa na him cause this thing. I swear.
Àwọn méjèèjì yẹn wọn ò ní kúre.
Àwọn kan fẹ́ gba percentage.
Wọn ò ní kúre.
Wọ́n fẹ́ gba percentage.
So àgbọ̀ọ̀la sọ fún ọmọlúàbí tó bá dé ní ọmọ àdódìndín. Ọ̀jálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn òun làwọn pípù yìí. Ah, mi tiẹ̀ ti sọ̀rọ̀ tán tẹ́lẹ̀ ti type. They are just using it to build themselves.
Jálé onílé ti bo tiẹ̀ lẹ́yìn. Wọ́n máa jálé tí wọ́n bá wá sílé ẹ̀ pẹ́rẹ́ tó lọ lè tọ́ CCTV ẹlẹ̀ dey play. O ní rí kankan lọ́wọ́ wọn, ti lọ tẹrùtẹrù. You need to be very, very careful of who you roll with, people you call your tight friend. They are very wicked. People you tell your matter, who Yomi Fabiyi yẹn, Ọlọ́run ló ní mi ṣe èèyàn burúkú, bóyá mo jẹ́ èèyàn burúkú ni pẹ̀lú gbogbo scope ẹ̀ yẹn náà. Scope ẹ̀ ó ń mú mi. Mi mọ bóyá máa ń rí yín ẹ́ńtà, ó ń mú mi. Everything I'm doing is for my friend. It's not what he's saying. Ó ń ṣe nǹkan tó ń sọ. Ó ń ṣe nǹkan táwọn people yìí ń sọ. There was only platform kan gbà yẹn, Lẹ́ńchì. Tẹ bá rántí Lẹ́ńchì. Lẹ́ńchì máa ń bú mi nígbà yẹn wá báyìí. Ó máa ń kóbo mi. Ó máa bú mi gan. Àmọ́ Prime Boy yẹn ló. The day I saw this man, inú kọ́kọ́ bí mi sí wọn. Ah, aláyé, ah, mo ti rí fídíò yìí náà online o. He invited me himself to apologize. Eh? Lenchi yẹn, I don't know him o, but láti ìgbà yẹn báyìí, ó kàn máa sọ career mi ni. Kò mọ̀jú tó bá pè mí sìn, èmi and Lenchi is talking now. Ah, Adelu ẹ̀yẹn, he has reposted it, mi ò mọ̀. I have to call him, kò tí pick call mi dè ní. Láti gbà bọ́ọ̀sì ẹ̀ repost ẹ̀. Ah, thank you. Mo láti appreciate because òun nìkan nínú gbogbo àwọn TikToker tí mo mọ̀ torí pé mo drop orin, out of everyone, Prime Boy, ah, Yomi Fabiyi a máa gbọ́, ah, ọmọ mi, ohun èyí tẹ̀ máa múnú mi dùn ni, ohun èyí, I love your voice, fine boy, my boy, scope ni o, a ní boy ìyá ẹ̀dá. That man called Lenchi, ó ti ó máa wá wá gbé àlàyé à, ọmọ, mo really appreciate you gan. Ìyàwó ẹ̀, ìyàwó Lenchi láti pè mí láti apologize again on Lenchi behalf wípé, ah, Prime, ìgbà tá a mọ̀ ni o, má bínú, kinní kan kinní kan, please, we are very sorry. I will send my husband to you even if it's a token. Mo ń já in reality ni. Àwọn tó níbẹ̀rù Ọlọ́run nìyẹn. Àwọn tó ń mọ nǹkan tó ń pè ní reality, tó ń mọ nǹkan tó ń pè ní karma, tó ń mọ nǹkan tó ń pè ní pé, ah, life, tó ń mọ nǹkan tó ń pè ní life is deep o. Life is deep. Ah, life is deep o. You don't know life is deep. You will know life is deep. You will understand how deep life is very soon. Ó ṣẹ̀ṣẹ̀ ń wọnú ayé lọ ni. Wàá dá àwọn stage kan, wàá pariwo yéé, kò sẹ́ni tó máa gbọ́ ẹ. Ah, ẹ gbà mí, I am not dying, but life is deep. You need to be prayerful. Prayer ló máa float ọmọ ológun. Prayer ló máa float ọmọ ológun nínú deepness of life. Prayer máa float ẹ. Prayer máa fún ẹ ní wings. Prayer will make you fly. Prayer, the way you build yourself will now later come and build you. Ó ti yé ẹ, you have to build yourself as a man. Don't let anybody. Bàbá mi, ó níbi tí bàbá mi build mi dé. Kémi gan tó bẹ̀rẹ̀ sí yóò gbọ́rin Wàsíù ní ìyá mi bàbá wọn bí mi dá. Èmi gangan mo tún ra bí lórúkọ mi ṣe ń ga sí. Ìyá àti bàbá wọn bí mi dá. Èmi gangan mo tún ra bí lórúkọ mi ṣe ń ga sí. Lórúkọ mi ṣe ń dá sí. You have to build yourself. Learn, jọ̀ọ́.
You know one thing, eh? All these people, they will come back to thank Yomi later. It's just a matter of time. Just let them. In fact, eh, that's why I say, that's why I like that Celeste song that say, "Máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi, máa fúrúgbìn, olùkórè ń bọ̀.
Ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn áńgẹ́lì mímọ́ kan wọn. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. So all these people who are making noise, we make more noise more than you. Even me myself will say, I criticize Yomi. I review the things that this guy is doing, but at the end of the day, I said, no, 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 no. If justice for Mohbad will come or will ever come, the best place to lè gbà wá is through the work of Yomi Fabiyi. And that is just the truth. Even that AIG, he said, the only person I know that is looking for justice when it comes to Mohbad case is Yomi Fabiyi. You know, maybe because of the nature of Yomi Fabiyi, sometimes when Yomi talks, he talks as if he's not serious. Sometimes you can't be able to distinguish whether You notice that?
No, his explanation is too much. He explains too much.
Yes. So sometimes, that's some things nǹkan tó máa ń deceive me, tó máa ń trick me gbà yẹn. When he speaks, like, á dẹ̀ máa kala, á dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀, but you know, if you don't take time to calm down, to remove your bad, bad mind, remove your negative mind if you are dealing with Yomi, remove your negative mind first. Try to want to achieve the same goal as him on the same chapter. Try to reason with him. Then you will see what he's doing as plus. But if you already have a negative mind, like, there will be conflict of interest because one, Yomi is emotional. He's an emotional person.
Ó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin people yẹ understand tí mò ń sọ.
Ẹ rántí ìgbà ẹ rántí ìgbà tẹ̀yìn àti Yomi tẹ ní clash, ṣe rántí lórí platform yìí?
Ó máa dùn, ó máa dùn pé kókó. I know. Yummy, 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 yummy.
Ah, Táyọ̀, èmi ni mo dá sí lọ́jọ́ yẹn gan.
Á dàbí pé ó ṣe Bí kẹ́ya fọ́tò kẹ́ṣá rí gbogbo pé this is what I'm saying. You guys need to understand what I'm saying. And unfortunately, everybody can't understand you. Everybody can. Even some will understand, they still want to twist it. So just say your own and just fi yòókù fi wọ́n sílẹ̀ kán máa forí tó bá yá òtítọ́ máa fara hàn. He will keep on explaining, explaining, explaining.
No, learn. Learn. Ó ṣe gbogbo àti máa learn. Youth of nowadays learn. So we won't be deceived by little things. Don't be deceived our forefathers wa. Same thing don't be deceive our forefathers wa. Òun làwọn ọmọ tiwa náà ń sìn, fi ń deceive àwọn náà ń sìn. Ẹ
Yes.
Bad. Akọ̀ tán ara wa ní akọ̀ tán ara wa ní àwa aláwọ̀ èèyàn kan torí òyìnbó anytime tó bá ń sọ òyìnbó yẹn kò máa ń rẹ́rìn, kò máa ń rẹ́rìn, kò máa ń rẹ́rìn. Lọ́ọ̀yà tó tẹ̀lé mi lọ kóòtù gan òyìnbó ọ̀pọ̀ tó yẹn kó tó win case fún mi. Ẹ lọ́ọ̀yà tó máa ń tẹ̀lé mi lọ kóòtù SAN, ọjọ́ tí mo lọ meet SAN ẹ tí mo lọ meet Bankole and Smith, very lovely family, I swear to God. Ọjọ́ tí mo kọ́kọ́ dé bẹ́ẹ̀, the man welcome me with like peace, ọmọ peace. Have you ever been welcomed with peace before? Kò ń ṣe owó, kò ń ṣe omi, kò ń ṣe anything. I learned how to welcome people with peace through him that day. Peace. When you welcome people with peace, not too much talk, not too much of drink, wine, no. Peace, peace of mind. Bankole and Smith, mo bá wọn sọ̀rọ̀ one on one, I was very happy. They ease my pain.
Wait, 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 wait. Oh, G, what are you saying? Let's see whether your response to Mo friend will be hot or cold. You mean my response to Prime Boy? I don't think it's necessary now. I don't think it's really necessary now. Let him vent a little bit. Let him vent. I have analyzed him. I've stated my position on him, and he has listened to me severally. We've had exchange one on one before my platform here, and the right time will come. Okay, the right time will come for it.
But it's good that he's also doing his own thing. Like at least this thing keep him around. We now know what's up. Like you know who's doing, you know what who is doing what. You know, yeah. So this is what he can do. Is the best he can do. I'm listening to him, and when I want to do my analysis, I'll put all these things in consideration. And whichever one got to him, I think he's gonna be okay with that. He's gonna be fine with that. Yeah.
Yes. Right. Mo pé no, these people are professionals. Gbogbo òyìnbó tó sọ bẹ́ẹ̀ ló ń yé mi.
But was not the same Yomi in the in Monjola platform that came together that they should put money for this guy?
Òṣèré ẹni tó bá fẹ́ tó.
They should even go and do protests. Abi, was I wrong? I thought I saw something like that. Ibi tí wọ́n ti gather ń lọ ṣe protest so that they will free Prime Boy.
Lọ, kò tí ì débi tó lọ, kò tí ì débi tó lọ, continue listening.
Ó máa sí wanted. Eh, okay, mo ń play lọ. All right, all right.
Hey. Ẹni tó bá fẹ́ tàn ẹ̀, ó ti pàdé ẹlẹ́tàn òyìnbó rí. Ẹni tó máa ń tọ̀yàn, tó ti pàdé ẹni tó máa ń tọ̀yàn rí òyìnbó. Tí máa yé tí bọ́bọ̀ gan máa fẹ́ fún máa yé format, kò ṣáà rí òyìnbó tó máa ń kó sí. Ibi tí ẹ̀kẹ́ ti fura nìyẹn. We've given him chances. We've given him chances. We've given him opportunities. Going to 4 years, Mohbad has not been buried o. Do you think you can leave someone like that for good going to 4 years? Ẹ báwo lẹ bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n máa ti rí? Gìtá gan máa ó máa tóbi jù lọ. Gìtá yìí.
Mo tún lọ gbé gìtá.
Going to 5 years, going to 4 years. Kíní yìí ó tóbi, ó máa tóbi jù ẹni.
Báwo ni kí n máa show kí n máa show ẹ ní fídíò, but mi ò lo kọ̀ǹpútà.
Gìtá tóbi jù.
Speaker ni mò ń lò.
Gìtá ó ti tóbi jù. Ẹ̀fìyàn lẹ́fọ̀n going to 5 years, going to 4 years, 2023, 2023, 4, 5, 6. January, February, March, April, May, June, July. Sherry, which finger is this? January, February, March, April, May, June, July, August. January, February, March. Mohbad died September 11. Hmm? Mohbad died September, January, February, March, April, May, June, July, August, September. Mohbad died September 11. Kí la wà yìí? So next month, àbí? What? January. August la wà yìí. Ìdán August la wà bí. Ọmọ, next month ló máa pé 4 years gẹ́gẹ́ tí Mohbad ti Mohbad tó ti ṣiṣẹ́. I ṣáà see my spirit is active. I notice my spirit is active. Ah ah. Ah. 2 years.
Be 3 years next.
Hello, am I audible?
Yeah, audible.
Okay. I'm 1 minute.
Be 3 years next month. About to be 4 years now. That is our calculation.
4 years.
Ní àwọn kún 2023 September. Wọ́n ó no, like mo kàn ń béèrè ṣó ti pé 4 years ṣá bí how many years? Pé olódo ní Sunshine. I'm sorry guys, Sunshine. Mo tún bú Sunshine. Sunshine, I'm sorry. No, yeah. It be 4 years, don't mind tell me me. Maybe yeah. Yes, now it be 4 years. Ah. No, we started counting 2023 because he died 2023. Yes, okay, yes, that's true. So, now, 23 years. Olúwa láwo for my brother, lérí Olúwa lọ bá, ẹni ṣe léyìí ó máa lọ bá, very soon ó máa lọ bá. Ṣebí dem dey yarn many things, ṣebí you dey tell me many gist. Dem no know wetin I dey go through, 'cause you no tell me going so soon. Ẹni pagúnlùkún kì í ká dún, ẹni pàkàlàmàgbò ń tó ṣù. Ẹni ṣe léyìí kó máa kú mọ́. Mo sọ yìí náà, mo dúró ná, wọ́n fẹ́ kó ná. Mi ò fọ́mọge bí wùn mi tó máa lò mí, tó máa ní kí n fọwọ́ kí n fọ́ ọ̀dì, tó máa gbá mi lójú lójú lébọ̀ mi. Mi ò fẹ́ o. Look at them.
Just please, mi ò fẹ́ kẹ́ fò. I'm not done with you, but for now, I know you want to reply. I need your reply. Mo need the ọ̀rọ̀. I need you to come out. Tell us níbo ló bá justice for Mohbad dé. Ẹ àbúrò tìyá ti move on. Àbúrò àti ìyá ti move on. Everybody ti move on. Èmi
So kí Yomi náà move on, àbí? Ìwọ ò ṣe move on.
Gan mi nípa mo ti wò ó, mo ti move on, but mind mi ò move on. Spirit mi ṣì máa flashback. Spirit mi máa flashback pẹ̀lú anger. Spirit mi máa flashback. And he told us no evidence to see our evidence yẹn. Ṣé kò sí evidence mọ́ ni? Ẹ kò sí evidence. Ó náà mọ evidence yẹn jáde o. Gbọ́dọ̀ mọ evidence yẹn jáde o. Gbọ́dọ̀ mọ evidence yẹn jáde o. Yomi, gbọ́dọ̀ mọ evidence yẹn jáde o. Gbogbo evidence ti fi wá lọ́kàn balẹ̀, gbọ́dọ̀ mú jáde o. Ẹgbẹ́ láìsí yẹn lọ fà, wọ́n report láìsí. Ah, èmi ò bẹ́ anybody ṣe pàdé àpòpọ̀ nínú justice for Mohbad. Ẹ ṣe ń rí mi tí mo sọ wọ́n tó bá wù wá wèrè máa sọ̀rọ̀ sí ẹni ò lè wá tán wá ká má rí ẹni evidence.